Sílẹ̀. Bí mo bá ṣẹ̀ ọ́, foríjì mi, foríjì mi, dákun dábọ̀. Ṣẹ̀mí ń bí ọ́ lógun ọ̀rẹ́ o, lógun ọ̀rẹ́ o. Bí mo bá bẹ̀ ọ́, dáríjì mi. Owó yẹ, owó yẹ, owó yẹ, owó yẹ. Ta ni wọ́n rán tèmi fún náà? Ta ni wọ́n sọ̀rọ̀ mi fún náà? Òye àjùrọ̀ sọ bí ọ̀rọ̀ bí ọ̀rọ̀, tell me why, oh why? Kí ló dé, kí ló dé tó fi já mi kulẹ̀? Ó bọkàn mi jẹ́ pátápátá, pátá yanyan. I need to know why. Tell me why. Ẹgbẹ́tàlá Paula kì í yé ni why, oh. Ẹ̀là lọ̀rọ̀ Paula kì í lójú o, kì í lójú. Tell me why. I need to know why. Ẹni gbàrún pamọ́ kọjá ọ̀rẹ́ oníṣègùn wá why. I need to know why. Bí mo bá ṣẹ̀ ọ́, foríjì mi, dákun dábọ̀. I need to know why. Ṣẹ̀mí ń bí ọ́ lógun ọ̀rẹ́ o, lógun ọ̀rẹ́ o. I need to know why. Ṣebí bẹ́ẹ̀ láṣẹ bá mẹ̀ṣẹ̀ lẹ́bi, kò yẹ kó pẹ́ lórí ikú.
Kí tó tún kárí bọnú ní ìsìn, kí tó máa fẹ̀yìn gbogbo tó tún máa fi dọ́là, kí ni nǹkan náà kì ní bẹ́ẹ̀ tí ò sì bẹ̀ kó dákun jí wo já sí ń tàṣí opportunity kásáré sí ń tàṣí kókó pò ń bẹ̀.
Opportunity kan. Opportunity kí ló wá? Opportunity wo lórí nìsín tó fẹ́ lò? Mo fi sọ opportunity wo lórí?
Opportunity wo ni ìrí nígbà tí ọ̀gá àti àlejò wọn ti ń bẹ lókè, kémi àti àlejò jojo yóyò wa kálùlù àlùjò kálù tálù sí i. Bẹ́ẹ̀ ni nígbà bá parí àkọ́kọ́, kí kálukú ó sùn lọ́tọ̀ọ̀tọ̀, ká wá mẹ́lẹ̀ kejì, ká sì sí lọ́gbọ̀nrán gandan.
Kí ló fún ọ ní ìdánilójú wípé ọ̀gá ò ní padà jáde? Tí wọ́n bá láwọn fẹ́ lọ mítírì, tán fẹ́ lọ ra nǹkan àbí kán ṣeré jáde ńkọ́, tó ò ní sí géètì?
Ayé rẹ̀ ọ̀yọ́ lónìí. Wọn ìtàn fẹ́ gbà yìí o, kì í ṣe pé wọ́n gbà 90 o, wọ́n jáde o, pé 90 minutes ni eléyìí, wọ́n gbà tí lè mọ́ ni. Tí wọ́n bá wá gbà tí lè mọ́, kò sí pé ọyẹ o, Àlàbí wá sí géètì o, Àlàbí àlejò fẹ́ máa lọ, ìyún ò sì ń bẹ̀.
Ẹ ti jọ ṣèpàdé.
Àpàdé kọ́ mọ́mọ́rú ṣe rí tẹ́ bá ti gbé bó bá ṣe rí wà lèmi náà mọ́ gẹ̀ẹ́tì ẹ̀. Mo wulẹ̀ dára rẹ láàmú kí a sáré mú un táàmù ká da gbogbo olùdóbólẹ̀ ká sì ṣe ń tàṣí ká máa lọ.
Kí ló ń ṣètò wọn lọ? Ta ní bọ̀? Wọ́n fẹ́ ní wá sí.
Ọ̀gá ò lè wá wo gbogbo géètì tí ń sì pátá ibi tó wà láti bí ìdé bí ìbáyìí ní sì sí géètì sí ilé òfin mọ́ ni. Ìhìn máa yẹ.
Ó tẹ gbádùn rárá. Èyí tó ti ń jọ́ sí tó sí kẹ́yìn sọmọ ìgbà tá a tó tají nígbà tó pè wọn àsùnmọ̀kọ́lá tó jí.
Àsùnbá ilé ìgbẹ́ wọn pa ilé àbáwá ń bẹ̀.
Irọ́ ni.
Ẹ ọ̀ ta ní sọ bẹ́ẹ̀ fún ọ. Wo bàbá ti pẹ́ ju àṣejù ọwọ́.
Kí ló dé tó báyìí ní sùúrù?
Wọ́n wulẹ̀ dára rẹ̀ láàmú.
Ó dá paná paná kò dákẹ́ àwọn
Bóyá wọn bá ń pa.
Chioma.
Yes.
Positive.
Yes.
Chioma. Irú ọ̀rọ̀ rírùn tó lè run ìlú wo ló gbé wá ká mi mọ́lẹ̀ yìí? Oyún bíi ti báwo?
Biola, how is it my fault? I told you the other day that I was in my ovulation period, but you insisted. O ní no, o lè la sweet pẹ̀lú nylon. So báwo ló ṣe jẹ́ fault mi?
Ṣọmọ kékeré ni wọ ni Chioma. Oh, okay. Chioma, kí la máa ṣe ń sìn? Ìyàwó mi ò gbọdọ̀ gbọ́.
Mo máa bí ni.
Ah, Chioma, biko no. Chioma, you can't do this to me. I beg, I beg. Just do this one for me this last time, eh? I promise you I go dey more careful next time. I beg. I beg.
Biola, you know how to manipulate me. Ọmọ mòmú bọ̀ tí mi tẹ̀ gan. But now, wrong button ló ń tẹ̀, kò lè work. Congratulations to us.
Wetin dey work you now? I dey tell you, I think I'm sọ sọ̀rọ̀ ẹ láàrin ara wa. Wetin dey work you now? Chioma, ah, which kind play this one? Chioma, ah, come make you. Chioma, Chioma. Chioma, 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 okay, okay. Chioma! Ah, die.
Òwúyẹ́, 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 aṣòro sọ bí ọ̀rọ̀. Mina ṣẹtánì rọ̀jìm. Arahamoni Rahim. Ògiri ọ̀lànà aláǹgbá ò lè wọnú ògiri. Láíláíláíláí. Ìsọ inú ẹ̀kú àmúmọ́ra fẹ́gungun. Ẹni tó lóhùn kò wáyé ẹjọ́ àtòfira ẹ̀ fọ́kọ mẹ́fà máa sọ bákà mínà sànàtì wà má àsọ̀bàkà mísàn ìhà tí famínàfíkà. Ẹni tí dáadáa dé bá látọ̀dọ̀ Ọlọ́run ni. Ẹ má má tọwọ́ bọṣọ lọ, ẹ má fọwọ́ fa ṣoṣo lójú. Wàsánàkà inas Rasula sọmídìníyàn wàkàfà bílà ìṣẹ̀rídà. Ẹni Ọlọ́run rán sí wa ó tó ológìní tí yóò mọ̀ wọ́n ara rẹ̀ ní jóná mọ́ lájóná gbúragbúra. Àwùsùbíláì mẹ́nà ṣẹ̀tánì rọ̀jìm. Bísímiláì. Arahamoni Rahim. Arahamoni Rahim. Ògiri ọ̀lànà aláǹgbá ò lè wọnú ògiri. Kò lè wọnú ògiri rárá o. Ìsọ inú ẹ̀kú àmúmọ́ra fẹ́gungun. Ìrírí pọ̀, ó pọ̀ jàǹtìrẹrẹ. Ibi àrídé ṣóun la lè sọ pé ọmọdé. Mẹ́wàá ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Àìrìnjìnà rere láìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Wàtákù fìtínọ́ta látúnṣe banalizm sọ̀lámù mikun hazom wàhálà anomluaha ṣẹ́bídìrà ikọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ abẹ̀rù fìtínà, fìtínà tó lè kó bá ní torẹ́bọ̀ ìkọjá ayé oṣù kò bá má kọjá ayé.
Dìde ńlẹ̀.
Kí ló dé?
Ṣé o rí pé jọ wo ilẹ̀ ti mọ́?
Ilé ọmọ òjò lọ fẹ́ rọjà rẹ, ló fẹ́ rọjò.
Ewu dára ìyá tó tún yípa, ṣé o rí pé ilẹ̀ ti mọ́ ni?
Ṣé ẹ ti pèrún ni?
Ah, eléyìí ó ti tí mò ń wo yìí ó ti kọjá pọ́n ti pèrún àsùnbà o. Ṣé o mọ̀ pé mo ti ń sọ fún ọ náà lálẹ́ àná wípé èyí tá a ṣe lọ́jọ́ sí àsùnbà ló jí eléyìí, àsùnbà ò jí wa ńlá tí wọ̀ yálẹ̀ ta yìí ní ìsìn.
Ní ẹ̀rọ tá a sì ní ìsìn kí a sáré sọwọ́ kan ká ṣe send off kọ́ wa máa mú.
Ẹni tó kù wá lóun wá.
Kí ló dé? Níbo ló ń lọ?
Níbo ni lọ? Ṣé kò gà jí ká mọ́ta ní ilé? Alákòóbá tí ì sálámà.
Ẹ̀ràn lọ. Ah! Tí wọ́n á sọ pé náìtì láàárọ̀ kùtùkùtù. Tàárọ̀ kùtùkùtù báyìí ni mo dùn. Ah! Ọmọ yìí ní gan-an. Ah! Oorun ìyàwó lèmi náà wá sùn ní ìsìn. Ah! Mo sì bàjẹ́ oorun pẹ́ tó sùn náà ni. Ah! Kai, ẹran lọ akẹ́.
Azina, what happened? Oh, sọ fún mi kò máa jíde. I saw your missed calls and I called back. Oh, pick call. Oh, what happened?
Why did you kill Chioma?
What? What are you?
Dárin náà, kí ló dé tó pa Chioma?
What are you talking about?
What am I talking about? You don't know what I'm talking about, right? Ó pa ọmọ ọlọ́mọ tán, ó dẹ̀ ju òkú ẹ̀ sí títì. Sọ̀rọ̀. Sọ̀rọ̀ náà, ó ò lè sọ̀rọ̀.
Pẹ̀lẹ́ Adéjọkẹ́.
Yeah, uncle.
Kú ìjókòó.
Yes, sir. Yes, sir.
Má bínú ọ̀rẹ́. Jọ̀wọ́, oúnjẹ ti fẹ́ jìnnà.
Ọ̀rẹ́ mi, ṣó gbọ́ pé Chioma kú?
Chioma kú kẹ̀?
Chioma ti kú o.
Hey! Kí ló pa Chioma?
Wọ́n ṣe bí wọ́n ní wọ́n bá òkú ẹ̀ títì.
Wọ́n bá òkú ẹ̀ ní títì. Ayé burú. Èèyàn nìkà. Chioma, ọmọ yẹn dẹ̀ nice o.
Lórí burúkú làwọn èèyàn. Aláyé bàjẹ́ kan ló máa pa ọmọ yẹn o.
Ẹni tó wicked kan ló máa ṣe bẹ́ẹ̀. Ayé le. Èèyàn ṣòro. Chioma.
Wọ́n máa fọmọ yẹn ṣoògùn owó ni o. Ó lè jẹ́ àwọn boys tó ń tẹ̀lé kiri, tó ń rìnrìn gbégbégbé kiri, lọ́ fi gún ọṣẹ àbí wọ́n fi gún nǹkan.
Hey.
Ah, Chioma.
Chioma.
Kú ẹ̀ dùn mí.
Ó dùn èmi náà, ọmọ yẹn dáa. Ọmọ yẹn dáa, ọmọ dáadáa lọmọ yẹn. Ah! Inna lillahi wa inna ilayhi raji'un.
Sorry, Adéjọkẹ́. Sorry, Adéjọkẹ́. Ẹ má bínú, èmi fẹ́ ṣe kan nínú mọ́tò ń ta. So I will leave you guys to your discussion.
Uncle, ṣé kìí ṣe pé à ń disturb ẹ, má bínú bó ṣe ká wá lára.
Ẹ̀mí èèyàn là ń sọ̀rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Ọlọ́run kò máa ṣọ́ wa.
Yes, sir. Yes, sir. Ah, ọ̀rẹ́ mi, Chioma ti kú.
Ọlọ́run kò máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tá aṣọ tó ń ṣọ́yàn. Ayé le, ayé burú.
Èèyàn.
Sórí file àwọn Blossom Vision yìí wà fún Jessica.
Okay, sir.
Sọ pé mo ń fẹ́ comprehensive report lórí ẹ̀.
Okay, sir.
It must be properly done.
All right, sir.
Do you understand?
Okay, sir.
Thank you.
Sir.
Yeah?
Ṣé ẹ gbàgbé meeting tá a reschedule for ọ̀la, sir?
Not at all, mi gbàgbé. As a matter of fact, mo ti pe chairman wọn. Mo appeal sí wọn kó má bínú yìí tó ṣẹlẹ̀ yẹn. But pẹ̀lú ògo Ọlọ́run, máa try to meet up.
All right, sir. Torí ẹ̀yin náà lè kọ́ wa pé aago tó ń ka wákàtí Ló máa ń ṣe wa níyì láti ṣe rere. So ó máa dáa kí yẹ attend meeting yẹn lọ́la.
Mo ti gbọ́.
All right, sir.
Mo ti gbọ́, o ṣé.
Okay, sir. Thanks, sir.
Hello, bá mi. Ẹ mo wá òkè o, ẹ̀yin ńkọ́? Ẹ mo ti gbọ́.
Wo, kó má bàa sí ni mo ṣe ránṣẹ́ pé ẹ. Téèyàn tá à ń pè ò bá tí ì gbọ́, èèyàn kẹyìn ló ń gbàgbọ́ ya. Àbúrò bàbá mi Àyìnlá, ọ̀dọ̀ wọn ni mo ti gbàgbọ́ yìí bọ̀.
Bá mi. Ẹ lọ́ọ́ lu òkè ni.
Wọn ò ní lọ́ọ́ lu òkè. Sọ̀rọ̀ tiẹ̀ ò tó lọ́ọ́ lu òkè sí. Jọ bíbí ni mo bí ẹ. O ò ní kákùrún lágbára Elédùà. Torí bíbí ni mo bí ẹ, ìwọ náà gbọ́dọ̀ bímọ.
Àmín.
Ọ̀rọ̀ ẹ ò ní dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa nílé ayé. Ọ̀rọ̀ ẹ ò ní rí bẹ́ẹ̀. Jọ̀ọ́ wo, kó sì ni mo máa wá gba àṣejẹ kan náà. Ìyẹn ló máa gbé fún ìyàwó ẹ tí ìyẹn náà máa jẹ.
Bá mi, mo ṣàlàyé fún yín pé ńgbà tí a rí dókítà, dókítà sọ pé ìyàwó mi wà òkè, èmi nìkan ni nǹkan ń ṣe tí mo nídìí àmójútó. Mo sọ fún yín.
Wò ó, síbẹ̀síbẹ̀, n tó dáa, ó ń fàdúà, n tó kù díẹ̀, òun náà ń fàdúà. Ká ní wọ́n sọ bẹ́ẹ̀ náà, bá a bá tún tọ́jú ìyàwó ẹ̀ náà dáadáa sí, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Wo sàbólóògùn ṣe sọ pé kò sá, kó lè bàa jẹ́ bó ṣe yẹ kí ó jẹ́. Máa mu àgbo yìí dáadáa.
Mo ti gbọ́.
Máa mu àgbo yìí dáadáa.
Mo ti gbọ́. Báwo ni màá ṣe lè lẹ́yìn sí?
Ẹ̀hẹ́n, ṣáà ti mú láàárọ̀ kó tó jẹun.
Láàárọ̀ kí n tó jẹun.
Tó bá dẹ̀ ti dalẹ́ tó tún fẹ́ sùn, kó o tún lò.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Bí bọ̀dá yẹn la ṣe ló máa rí, mo mọ̀ pé ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Èmi ń fẹ́ tètè máa lọ. Láti ọ́fíìsì mo ti wá sọ́dọ̀ yín.
Mo yọ̀ǹda ẹ̀. Mo yọ̀ǹda ẹ̀, mo yọ̀ǹda ẹ̀.
All right, sir. Sorry, Zee.
Yọlá. Dúpẹ́ cousin mi kọ́ lè.
Mi kì í ṣe cousin wọn, mi kì í ṣe cousin wọn, mi kì í ṣe cousin wọn.
Shut up. Zee, Zee, sorry. Zee, wallahi, èṣù ni, èṣù ló tì mí. Zee, Zee, wallahi, wallahi. I can't explain. No, I don't have explanation. Sorry.
All right, thank you. Thank you.
Zee, I'm sorry. Zee, má bínú. Zee, má bínú. Ah, mo ní kò tilẹ̀ kò tí. Ṣòkòtò mi dájọ́.
Wọ́n ní ma.
Ó ṣẹlẹ̀.
Ẹ mà, mo ní kí n béèrè pé ṣé kí n dáná sí àbí kó jù wọlé?
Bàbá yóò ní pẹ́ dé, ó lè lọ prepare.
Alright.
Ṣé ìgbín ṣì wà lè ṣá?
Ẹ gbà mí. Kí ló ṣe ẹ́? Ẹ ta ló wà nílé? Ooo! Ẹ gbà mí! Ẹ mo dáràn. Kí ló ṣe ẹ́? Ah, ẹ gbà mí o.
Ẹ rẹ mà.
Ẹ̀sán, ẹ jọ̀ọ́. Báwo lára ẹ̀ ń sìn?
Ó tẹ̀ ti stable nsìn, ara ti wà okay nsìn.
Okay.
Madam, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Báwo ni ọmọ yẹn ṣe jẹ́ sí yín gangan?
House help mi ni. Ṣé kò sí, sir?
Ah, no, at all. Kò sí any problem. Kí n lè mọ bí mo ṣe máa pass result yìí sí ni mo ṣe ń bẹ̀rẹ̀.
Oh, okay, house help mi ni.
Okay. Result so carry out. Yeah.
Kòfó ti lóyún.
Bẹ́ẹ̀ni.
Níbo ló ti róyún?
Question tẹ̀ mọ́ ní láti béèrè lọ́rọ̀ ẹ̀ nìyẹn because ó ti wà 5 weeks gone. She's pregnant.
5 weeks gone.
Yes.
Okay, ẹ ṣe gan, sir. Ṣó ṣàwà òkè ṣé anything ń ṣe?
At all. Kò sí nǹkan kan tó ń ṣe. Just this.
All right, sir. Thank you so much, sir.
So, ẹ ṣé gan.
Ẹ má bínú mà, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú.
Kòfó. Ọ̀bẹ gé ọmọ lọ́wọ́. A wá mú ọ̀bẹ yẹn, a jù ú dànù. Ṣé ọ̀bẹ yẹn ò ti ṣe nǹkan tó fẹ́ ṣe? Mi ò bínú. Nǹkan tí mò ń béèrè ni pé kó dá mi lóhùn. Ta ló fún ẹ lóyún? Mi ò bínú, kò
Ṣé tí bá sọ ẹ̀ nílé mi lọ?
Mi ò nílé ẹ̀ dànù.
Ẹ máa tọ́jú mi.
Ó yá wèrè ni. Mo lè bẹ sọ látẹ̀kùn lè ṣe bí wèrè. Kí ló tó ń gbá mi gbóná? Ó fẹ́ pa mí ni, èwo ni wèrè gan? Mo ní ta ló fún ẹ lóyún? Ó yá, ó lè sọ̀rọ̀. Ó yá, kó sì kò wọlé, kò lọ kẹ́rù ẹ̀. Dídé dédé sí. Mo ní kò lọ kẹ́rù ẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣàánú mi.
Mo túbọ̀ máa ṣàánú.
Wọ́n ní kí n má sọ.
Wọ́n ní kò má sọ.
Wọ́n ní kí n má sọ fún.
Ta ló ní kò má sọ? Ah!
Àwọn daddy ni.
Àwọn daddy, àwọn daddy o.
Ọkọ yìí.
Ọkọ mi ló fún ẹ lóyún.
Salaam alaikum. Salaam alaikum. Azena. Please, for Allah's sake, for the sake of Almighty Allah subhanahu wa ta'ala, please, má bínú sí mi. Èṣù ló lò mí, iṣẹ́ èṣù ni.
Èṣù ni, èṣù ni, èṣù ló lù ẹ́ alákọ̀ọ́kọ́ tó fi bá ọmọ ọ̀dọ́ lájọṣepọ̀. Bíọ́lá. Èṣù ló lù ẹ̀ tó fi gbóbìnrin wá ká mi wọlé, Bíọ́lá. Ó sọ fún mi, ó ní kó sì ní ẹni. Èṣù ló lù ẹ̀ tó fi bá.
Èṣù ni.
Èṣù ni.
Azena, mo yan Olúwa. Iṣẹ́ èṣù náà ni. Sórí tọmọdọ̀ wa tó sọ yẹn, ó ṣàrántí kinní tó ń ṣe mí yẹn, àwọn oògùn tó ń fún mi àtàwọn àgbo gbogbo ẹ̀ tó ń fún mi. Ìgbà tí èmi àti wa ń ṣe tí mi ò rí result, torí ẹ̀ ni mo ṣe wá lọ sọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ wa pé kí n wo bóyá kíní ẹ̀ ti ń ṣiṣẹ́ àbí bóyá nǹkan ṣì ń ṣe mí. Má bínú.
Èmi Bíọ́lá, mi ò bínú. Ṣebí nítorí pé ó ti rò pé mi ò lè bí ọmọ ló jẹ́ kó fún ọmọ ọ̀dọ̀ lóyún.
Mi ò rò bẹ́ẹ̀, mo test ẹ̀ wò ni.
Ó test ẹ̀ wò lára ọmọ ọ̀dọ̀. Ó tún test ẹ̀ wò lára cousin ẹ̀. Cousin ẹ̀ orí bẹ́ẹ̀dì. Bíọ́lá, you are wicked.
Nǹkan tí mo sọ pé èṣù ni, ó mọ̀ pé bí tọmọdọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ kò ṣáà kí n tún lọ ṣe mí.
Kò sí wàhálà.
Mo sọ pé èṣù ló lò mí ni ẹ̀ tí ó pa ṣe pé èṣù lò mí, mo ti ṣe lára ọmọ ọ̀dọ̀, kò yẹ kí n tún dọ́dọ̀
Mo ti gbọ́, Bíọ́lá. Bíọ́lá, mo ti gbọ́.
Mo fà nábì mo fà nábì bẹ̀ ọ́, mo fà nábì bẹ̀ ọ́, mo fà nábì, ànábì, ànábì, mo fà ànábì torí ànábì torí ànábì.
Ẹni tó wáyé ẹjọ́. Fọ́kọ mẹ́fà máa sọ bákà mina sanati wà má asọ́bàkà mísà ìhàtí famina fsika Ẹni tí dáadáa dé bá látọ̀dọ̀ Ọlọ́run ni. Ẹ má má tọwọ́ bọṣọ lọ, ẹ má fọwọ́ fa ṣoṣo lójú. Wàsánàkà iná.
Ó sójà bàbá, ó sójà never die. Once is a soldier, is always soldier.
Ẹni Ọlọ́run rán sí wa ó tó ológìní tí yóò mọ̀ ara rẹ̀ ní jóná mọ́lẹ̀.
Àbá.
Àjóná gbúragbúra. Àwùsùbíláì mẹ́nà ṣẹ́tánì rọ̀jìm.
Kí lélẹ̀? Rice.
Yes, rice.
I don't want rice o.
Ah, Z. Best food ẹ̀ ń gbogbo ilé ayé ni rice.
Mo mọ̀.
Mo mọ̀ pé o lè jẹ ẹ́ anytime. Torí ẹ̀ mo ṣe bẹ́ẹ̀ ṣe nǹkan tí wàá like.
I don't want rice. Àmàlà ni mo fẹ́ jẹ. Má dẹ̀ sọ fún mi pé kò sí èlùbọ́ ní torí mo mọ̀ pé èlùbọ́ wà.
Z now. Z. Jẹ́ ó kì í jẹ àmàlà ń ru táìmù yìí now. Ẹ torí ẹ̀ mo ṣe bẹ́ẹ̀ ṣe.
Bíọ́lá, àmàlà àti ewédú ni mo fẹ́. Mi ò dẹ̀ fẹ́ ewédú tó máa fi blender blend o. Èyí tó máa lo ìjábẹ̀ gangan ni mo fẹ́.
Ó ra ìjábẹ̀ sínú kitchen. Mo ti béèrè lọ́wọ́ ẹ̀ rí pé ìjábẹ̀ da, ó dẹ̀ ní blender ló da. Bó ló fẹ́ kí n wá ìjábẹ̀ tá à ní, bó ló fẹ́ kí n wá lọ?
Anyway, I don't care.
Z, Z, darling, I have an appointment and the appointment is so important for my work.
Máa lọ kó ṣẹ̀wọ̀n.
Ìrírí pọ̀.
Ẹ̀wọ̀n rí wájú ẹ̀ o.
Ó pọ̀ jàǹtìrẹrẹ. Ibi àrídé ṣóun la lè sọ pé.
Z, wàláì, wàláì, tó bá taste rice yóò dùn gan. Àtẹ̀kọ́ mo ti ń làágùn kitchen mu.
Bíọ́lá.
Wàláì, oúnjẹ yẹn dùn. Tí máa ń bọ̀ láti fi ṣe máa rajà bẹ́ẹ̀ bọ́ máa bẹ́ẹ̀ ṣe mí.
Bíọ́lá gbọ́njẹ lọ.
Fitinota látúnṣí banalẹ́sìn sọ̀lámù mikun hazam wàhálà anamluaha ṣẹ́bídìrà ikọ̀ bẹ́ẹ̀.
Ò bá gbélé kó lọ sẹ́wọ̀n kó fi aṣọ pínpín òrùkọ ọba lẹ́jọ́ wẹ̀rẹ̀ oṣù.
Ah, ayé le o. Bẹ́ẹ̀ ni Mósè nìka tí ò jẹ́ àríkún àṣebí ìwọ. Àṣé gbogbo "I love you, I love you", mo fún nífẹ̀ẹ́ rẹ o, àṣé kinní kan o, búrẹ́dì ní ọ̀nù tíì mi o, ṣúgà ní ọ̀nù kinní kan o, àṣé lọ́lọ́ ń pa. Ṣé kò wọ́n ti níyàwó sílùú yín àbàbá yín kò tó wá bí tó ti lọ́mọ tó wá ń parọ́ Fèmí ní pé èmi nìkan ni?
Gbogbo òwe amọ́nisẹ́ ni. Dákun san láàrin igbó ajé mú ní pẹ̀kọ́rọ́ ibi tó bá lọ gẹ́gẹ́ ní kó ṣàlàyé fún mi. Síyàwó àtọmọ tí mo níhùn sóò ní bí òun àbí kí ni nǹkan náà, torí nǹkan tí ò ń sọ òye mi rárá ni.
Kò ṣe ní bíbí sọ fún mi pé o ti fẹ́ yàwó, sọ fún mi pé o ti bímọ.
Tí n bá jí òkú ọ̀sẹ̀ tí ó sìn ọ́. Ṣé bí mo ṣe tó kọ̀ọ̀rọ̀ tí mo wá látàbà wa, ṣé ẹni mo wá iṣẹ́ ẹbí kí n mọ dà sínú kànga ni? Èmi ọ̀wá ṣiṣẹ́, èmi ọ̀gọ́ mo wá láti lọ wá kéré kí n mọ fi ránṣẹ́ sí ìyàwó àtọmọ mi káà ní ó lè bá àsoríire ni. Kí ẹ ṣàlàyé fún ọ, mùsùlùmí òdo ni mí. Islam sì fààyè gbà mí kí n fẹ́ yàwó mẹ́rin. Mo ti fẹ́ àkọ́kọ́ nù, mo ì ní ìfẹ́ ọ, ìwọ ni kò dúró síbi táàyè tiẹ̀ káwọn sì dúró sáyè wọn sí ẹ̀fọ́ àmọ́ ẹlẹ́fọ̀ọ́ láwo so disturb rẹ.
Torí ẹ̀ ló fi ní kí màdàmú fún ọ láìmọ̀yù, ló fi ní ká fún ọ láìmọ̀yù pé ó fẹ́ fi ránṣẹ́ lé, àbí kò sí wàhálà.
Ṣé kébi ọ̀pá ya àtẹ ọmọ tèmi kún lé mi? Ṣébi pàwọ́ sọ òbèrè ṣé ń fún ọ títí ń bẹ́lẹ̀ rè ó tó pín ó sì béèrè.
Kí ló ń fún mi? Kí ló ń fún mi? Ọjọ́ wo ló gbowó oṣù tó fún mi rí?
Owó oṣù tó owó oṣù kan ló ń béèrè àdùnmọ́dẹ́kẹ̀, ṣé ń fún ọ ni? Ṣé ìfẹ́ extra?
Sẹ́yìn ni wọ́n ń pè nífẹ̀ẹ́. Wò ó, jẹ́ ń sọ fún sórí ibi tá a bá dé yìí, ibẹ̀ náà ní jóun rẹ́ra yọ̀ǹda mi kí n mọ́ bá tèmi lọ. Ètò ṣe ń tó jẹ́ ń gbé lọ bòmí.
O ò ní fẹ́ ṣerú rẹ̀ tó ní fẹ́ lóṣù adìẹ tí ọmọ yé kiri àdúgbò. Kí n sì tọrọ fún ọ, farabalẹ̀ láàrin yàrá ọmọ ìjẹ bíbẹ́ ẹ̀kọ́ ayé ọmọ tàṣí àkùkọ mi jẹ́ ọmọ ọkọ títí láìlẹ́ lára Ta ló sọ bẹ́ẹ̀ fún?
Ọ àfi bàbá kan kú o. Kì í sórí tèmi lókè kọ́ mọ́, ó yà pò kéra èmi náà pò kéra.
Bọ́ ọ bá bọ́ ta pẹ́rẹ́, tó o bá bọ́ sọ́wọ́ àwọn tájà ti bá sùn tí wọ́n ti lárùn mọ́ gbàrún wà àárín yìí o.
Fi wọ́n lẹ̀, jẹ́mi náà ò ṣe tèmi.
Kó o ṣe kọ́ bọ́ Kò sí wàhálà, jẹ́ ń sọ fọ́gà kí wọ́n fẹ́ gbọ́jà káàkiri.
Ayé ń ṣerú ẹ̀. Sàǹtẹ̀ gbọ́dọ̀ pa ni wọ́n gbọ́dọ̀ gbọ́ pa ń jẹra wa.
Òkè sáwọn ọ̀gá náà gbọ́dọ̀ gbọ́ pé àwọn náà ṣerú rẹ̀, ṣé màdàmú gbọ́dọ̀ gbọ́?
Ẹ lọ sọ fún màdàmú.
Òun yẹ, òun yẹ, òun yẹ aṣòro sọ bí ọ̀rọ̀. Mina ṣẹtani rọ̀jìm. Arahamuni
No, excuse me. Ah, ló dé. What?
Come on now.
What is it?
Zizi. Zizi. Ọmọ pé nǹkan tí mo ń béèrè lọ́wọ́ ẹ̀, nǹkan tí mo lẹ́tọ̀ọ́ síwájú Ọlọ́run ni. Azina.
Leave me alone. Ah, what is it? Mo ti sọ fún ẹ, stop, don't ever touch me again. Kí ló ṣẹlẹ̀ gangan? Let me have peace now.
Okay, what do you want me to do?
I don't know. Mi ò fẹ́ mọ̀. Ah, I don't want to know now. Súnrun ẹ jẹ́jẹ́ kí n dẹ̀ súnrun mi.
What I'm saying ni pé for you to allow me, kí ni kí n ṣe?
I don't know. Anything tó bá wùn ẹ́ ni kó ṣe.
And that's what I'm
I don't care. Stop it. Jọ̀ọ́, má fara ní mí. O ti fẹ́ gbẹ́kàn mi gbọ́wọ́.
Z, don't.
What? Ah!
There is fire, fire, fire on the mountain. There is fire, fire, fire on the mountain.
Mo yin Olúwa.
Ìyá Moyin.
Kí ni ìwúrọ̀ ẹlẹ́wọ̀n tó ń sá fún wọn? Èní òkú, ọ̀la ìyàwó. Èní wọ́n ṣe ìyàwó ṣókótó, ọ̀la wọn ṣe yé yòókù padà ní Kàfàṣà. Gbogbo ẹ̀ náà lẹ́ máa káàkiri around the world. Ẹ dúró náà, ò kí ronú ni, ò ní ronú ni.
Màámi, ṣáǹjà ti tẹ̀lé. Torí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ó kà mí láyà. Ẹ dúró ná. Ṣé ẹ̀ṣẹ̀ wà níbi kí àwọn ọ̀rẹ́ èèyàn fẹ́ ṣe party? Kán wá invite èèyàn sí party, kí èèyàn dẹ̀ bá wọn yọ̀? Àbí kí nìkan tẹ́ fẹ́ kí n máa rò gan?
Kò tó rò ẹ o, kò tó rò, gbogbo tó wà lẹ́yìn ó tó rò mọ́yìn. Bàbá kàlẹ́ ní èjì ọdún 5 mà nìyí tó ti wọlé ọkọ. Kí ni evidence fún? Ṣé ọmọ ò tí tó gbé dání? Mo ń béèrè ní o. Ó tún dọdún kẹta rè tó ti jókòó sílé, tó fi ṣe alálùbáríkà tó lọ́hún tó yàn fún ẹ, tó fi sílẹ̀, tó níwò ṣe mọ́, full housewife ni wọ́n fẹ́ ṣe, tó jókòó kalẹ̀. Ọkọ tó wá jókòó tí lọ́rùn náà, tó ní kó jókòó kó ṣe full housewife ọ̀hún, jọ ijó ò ló fi lọ́kàn balẹ̀ rí? Ijó ò ló fi lọ́kàn balẹ̀ rí? Ẹ́ bí ojú ò bá tì wọ́, ara ń lọ èmi o.
Ara ń lọ yín. Ẹ dúró náà. Kí ni nǹkan tẹ́ fẹ́ kí n ṣe sí gbogbo nǹkan tẹ́ kálẹ̀? Ìyá Moyin. Ẹ̀yin lẹ fi kọ́ wa pé Ọlọ́run ọba ló ń ṣọmọ, pé ká nígbàgbọ́ bẹ́ẹ̀. Kò dẹ̀ ṣókùnkùn sí wa pé àtọ̀ Bíọ́lá lẹ̀. Ìyá Moyin, àbó ṣókùnkùn sí yín? Ok. Ṣé nǹkan míì wà tó yẹ kí èmi gangan ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ tí mi ò tíì ṣe? Ẹ sọ fún mi. Hey, màámi, ẹni mi ò ṣiṣẹ́. Ìyá Moyin, ó kàn ò lè dédé di 12 láì ní àfikún 11. Èmi àti ọkọ mi la jọ ní agreement pé kí n jẹ́ full housewife. Ẹ̀yin àgbà náà dẹ̀ lẹ máa ń pa lówe pé ẹni tó bá ti so ẹran mọ́lẹ̀ báyìí, òun ló máa wá nǹkan tó máa jẹ. Ìyá Moyin, ẹ ti ń pin mí lẹ́mìí, ẹ ń pin mí ní ẹ̀mí, ẹ gbọ́.
Mọ́yìnsọ́lá, mo mọ̀ pé wàá rí kan wí, ṣebí wọ́n ni kò síbi téèyàn lè ka ẹ mọ́, wàá rí sọ. Ẹ ọkọ ẹ náà tó wá ní kó ṣe full house, ǹjẹ́ o fi lọ́kàn balẹ̀? Ẹ ǹjẹ́ o fi lọ́kàn balẹ̀? Ṣé kọ́ ló ń kó gàràgàrà nínú ilé?
Ìjà lẹ́ni, ìjà lọ́la. Wọ́n ní bójú ọ̀tí ojú ń tara àdúgbò. Kí ló dé? Fẹ́mọ lọ́mọ lọ́kàn balẹ̀ kẹ́. Fi lọ́kàn balẹ̀. Ah, ó yẹ tó alágẹmọ tó ṣe jẹ́jẹ́ ikú ń pa. Kábìlì ń tà sí ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀.
Alágẹmọ tó ṣe jẹ́jẹ́ ikú ń pa àbí? Bèlè tà sí ọ̀pọ̀lọ́ tó ń jọ rẹ̀ mọ́lẹ̀, ìyá mọ́ yín. Ẹ fẹ́ pa mí tẹ́lẹ̀. Ẹ fẹ́ kí n kú. Because mi mọ̀ kó tàfà lọ́ tàfà bọ̀ tẹ́tí sọ pé tẹ́tí mú ọ̀rọ̀ kú nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Tí n bá ti kú tó ojú yín àjà àbí? Tí n bá kú, ẹ máa mú Bíọ́lá, ẹ máa fi ṣe ọmọ. Ẹ wo, mi ò ráyè nǹkan. Ìyá mọ̀ yín. Gbogbo ọ̀rọ̀ tẹ́tí ń sọ látijọ́ àtẹ̀yí tẹ́ sọ lénìí. Ẹ fẹ́ kí n pa ìlẹ̀jọ, kí n fi ronú. Ẹ kí n wá wà depressed, kí n kàn wọ depression bẹ́ẹ̀. Kí n wá kàn wá gbé nǹkan jẹ àbí kí n lọ hang ara mi. Kàn wá post mi sí Instagram, kàn wá máa lò mí rest in peace. Nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Kò lè work.
Èmi ò tiẹ̀ ní rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, mi ò ní rí kú ọmọ. Mi ò tiẹ̀ ní fojú rí kú ọmọ lágbára Ọlọ́run. Àbẹ́wà òbí tó gbé gbọ́rọ̀ gbà fún mi. Èmi máa ní fojú sunkún ọmọ torí mi bọ́ lọ́run dá májẹ̀mú mi dẹ̀ ní rí. Pàdé tí wọ́n máa wíre, tó máa máa yọrin fọ́nrán, tó máa máa yọrin fọ́nrán. Wọ́n dẹ̀ ní bọ́mọdé bá ń gégi nígbó. Àgbà tó mọ ibi tó máa wó sí àdẹ̀ máa sọ wọn ní fẹ́ gbà.
Oh, yeah. Aṣòro sọ bí ọ̀rọ̀. Oh, yeah.
Kí ni nonsense ẹ? Nǹkan tẹ́mi ní kò ṣe síbẹ̀, ṣé nǹkan ṣorí ẹ ni?
Nǹkan tẹ́lẹ̀ kì í ṣe síbẹ̀ ló wà bẹ́ẹ̀ sà.
Will you just shut your mouth? Nǹkan tẹ́mi ní kò ṣe lélẹ̀, báwo ló ṣe jáde ní school gan?
Ẹ má bínú sàbọ̀, bẹ́ẹ̀ ṣe explain everything sí mi, bẹ́ẹ̀ náà ni mo ṣe ṣe.
Wọ́n tún kí ní ṣe fún mi jọ? What nonsense have you done?
Yes, sir. Ẹ bá mi fáwọn sọ̀rọ̀, ẹ wo gbogbo ìṣàlàyé lánàá, bẹ́ẹ̀ náà ni mo ṣe gbé sínú fáìlì.
Ṣé lójú ọ̀run mi mo ti sọ wíwẹ̀ fún ẹni àbí ṣé orí mi ò pé bí orí ẹ̀?
Ọ̀rẹ́, ní sùúrù, máa lọ.
Èèyàn máa sọ fún àwọn ọmọ ẹ̀ bí pé mo sọ incompetence ó ní.
Ọ̀rẹ́, this is not you. Sincerely, this is not you. And mo mọ nǹkan tó ń ṣe ẹ́. O ní láti máa divert aggression ẹ sórí ẹlòmíì. Bóyá nítorí ọ̀rọ̀ ìyàwó ẹ tó sọ fún mi, inú yẹn ló ń bí ẹ tó ṣe ń kanra mọ́ àwọn staff ẹ. And that is the reason why I'm here.
Ṣé orí ti ìyàwó mi ẹ? Èéfín níwà àwọn obìnrin o. Èéfín ni o. Kò sí bó ṣe lè daṣọ bó máa rú. Tí ẹ̀yẹn by the way ní jàre.
See, let me tell you what. Ìyàwó ẹ̀ tèmi mọ̀ pẹ̀lú gbogbo nǹkan tó sọ fún mi nípa ẹ̀. Mi ò nígbàgbọ́ pé ọmọ yẹn lè ṣe nǹkan tó sọ yẹn. Tí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ kó mólú.
Pèmí sí re, ó dẹ́ ṣe bí pọ́nmọ kékeré ni ẹ. Ó mọ̀ pé obìnrin lè nǹkan kan lè máa fa kóbìnrin jẹ́ kúmólú lọ́wọ́ àwọn obìnrin gbà mí tó fi máa misbehave. Èèyàn lè máa ṣe obìnrin tó fi misbehave now.
In this case, I cease to believe that. Let's look into the reason why she's acting like this. Tó bá ṣẹ̀, sọ fún mi ká mọ̀ bá ṣe máa bẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé otherwise, we will know what to do.
Mi ò ṣẹlẹ́ṣẹ̀ kankan.
O sure?
Mi ò ṣe nǹkan kan fún un. Obìnrin máa ṣiṣẹ́ obìnrin sẹ́ẹ̀. Obìnrin máa ṣiṣẹ́ obìnrin.
But mi ò wá nífẹ̀ẹ́ kó máa take action lórí àwọn ẹni ẹlẹ́ni anyhow. From the report this girl brought, I can see that she's doing a fantastic job. You're just angry.
Yeah, maybe today is not just my day. Maybe.
Ah.
Bó ni mo fẹ́ fọwọ́ kàn?
Aunty, aunty, ẹ wo mẹkáníìkì yẹn ti close o. Mo tiẹ̀ tún bá yín pè pé bí ó lè wá jí wá bá yín ṣe láàárọ̀ la, ó náà wà lọ́nà Ìbàdàn, òun nìkan dẹ̀ ni mo trust tó lè bá yín ṣe Benz. Torí mẹkáníìkì pọ̀ pàákiri, ẹ mọ̀ pé kì í ṣe ogun mọ́tò náà lọ́ máa ń lè tọwọ́ bọ̀, but òun gùdù gan ni.
Báwo máa ṣe wá ṣe báyìí torí Ọlọ́run? Ẹ́
Ṣé ẹ ní mẹkáníìkì tẹ́yìn máa ń lò? Ní èèyàn tẹ́lẹ̀ pé.
ẹ wo kó tiẹ̀ yé mi. Ah. Eh?
Nǹkan kan tún sọ sí mi lọ́kàn.
Okay, kí ni ẹ̀?
Mo rò pé ẹ mọ̀ pé ilẹ̀ ti ń ṣú.
Bẹ́ẹ̀ni sà.
Like bí akẹ́yìn ṣe cab kẹ́ máa lọlé, kẹ́ park mọ́tò yín síbí báyìí. Àdúgbò wa save náà. Ẹlẹ́nkejì, èmi ni mò ń ṣiṣẹ́ bí, as in èmi ni mò ń ṣọ́.
Ilé ọ̀dọ̀ yín níbí?
Bẹ́ẹ̀ Ọlọ́run dẹ̀ bá ń ṣe, iwájú ọ̀dọ̀ wa ló wà. Tẹ́yìn bá lọlé nísìn tó bá máa fi dàárọ̀ la, bójú mi kọ́kọ́ rí mẹkáníìkì mi tó good. Bó dẹ̀ pé ẹnu ẹ̀ lè máa gbé mẹkáníìkì wa, wọ́n á wá ṣe láàárọ̀ la, but mo assure yín pé mọ́tò yín save.
Ẹ jọ̀ọ́, bá mi ti bonnet, màá gba fóònù nọ́mbà yín, then màá wá fún yín ní nǹkan. Ẹ ṣé gan. Ẹ ṣé gan sà.
Ẹ paná ọdún yẹn torí bátìrì o, kó má lọ run down bátìrì.
Ẹ ṣé gan sà, ẹ wò. Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà mi.
Ah, kì í ṣe torí owó yìí mo ṣe fẹ́ báyìí ṣọ́ mọ́tò yìí o.
Understand. Ẹ̀yin ṣàlẹ̀ ń gbé bí sà.
Yeah, èmi ni mò ń ṣọ́ bí, èmi ni security inú ilé yìí bó ṣe tóbi tó yìí, èmi ni mò ń ṣọ́. Ìgbà míì gan mi ń sùn lóru, máa ń bọ́tà, máa tún wà àdúgbò. Wọn ò gbé yẹn fún mi, inú ilé nìkan ni mò ń ṣọ́.
Ó ti yé mi.
Bọ̀ èmi náà máa kàn tún wò ta. Sórí alẹ́ ìsinmi ní sùn púpọ̀ torí mọ́tò yìí.
Okay, ẹ ṣé gan, ẹ ṣé gan. Mo really appreciate sir.
Ẹ jẹ́ ń gbà á. Ń gbà á.
Big phone lẹ́ ń lò sà.
Okay.
Oh, yeah. Oh, yeah. Aṣòro sọ bí ọ̀rọ̀. Oh, yeah. Oh, yeah. Aṣòro sọ bí ọ̀rọ̀. Oh, yeah. Why, why?
Ọjọ́dá. Nínú ìtọ́kẹ̀rẹ̀ ṣé dáadáa ni. Kọ́kọ́rọ́ mọ́tò mi nǹkan.
Kọ́kọ́rọ́ mọ́tò yìí yìí mọ bí ẹ fi sí.
Ẹbí ni mo fi kọ́kọ́rọ́ mọ́tò mi sí bolo wa.
Níbí ẹ sí wo bẹ́ẹ̀.
Mọ́jọ́dá.
Ó ní.
Oh, thank you, darling.
You're welcome.
Oh, well, this is not my car key.
Mo mọ nǹkan tó tọ́ sí ẹ ni mo fún ẹ.
Ó sọ fún mi lánàá pé mọ́tò ẹ̀ bàjẹ́, ó gbé wálé. Ṣé o ti fix ẹ ni?
Mi ò tí fix ẹ náà.
Ẹ mọ́tò tó ti fix báwo máa ṣe wà á? Kò dẹ̀ sí nílé, bó ní mo mọ̀ tó gbé sí bó ló wà.
Kò fọ́ ni. Mi ò ṣáà ní fẹ́ jáde later in the day kí n lọ máa gán cab. Ẹ.
Okay, listen. As soon as màá ti dé office, màá pè, màá haste mechanic up kó bẹ́ẹ̀ fix ẹ̀ jọ. Kọ́kọ́rọ́ mọ́tò tèmi gangan ni mo fẹ́ jọ.
Tó bá yẹ, o máa gbé ọ̀kadà. Ọmọ kí tó bá gbé ọ̀kadà ń sìn, o máa beat traffic. Mo ní nǹkan tó wà very very important fẹ́ lọ ṣe nílé. Tó bá yẹ kó.
Ta ló mú kọ́kọ́rọ́ ń bì lọ fún lókè? Torí bí ni mo fi kọ́kọ́rọ́ mi sí. Mi láìkẹ́ o. Now, ó sọ fún ẹ pé kò mú kọ́kọ́rọ́ yẹn wá sókè wá lọ mú lọ fún àmì. Mi láìkẹ́ o.
Ìmọ̀ sá, ìmọ̀ bó ṣe jẹ́ ẹ̀gbọ́n. Ebi wọ́n ti fún yín kí tí ẹ gbé mọ́tò wọn jáde.
Ṣọ́dẹ̀ ni ẹni, ṣé orí mọ́tò ẹ̀ ń tà ni? Ó ní mọ́tò òun bàjẹ́, ó dẹ̀ ibì kan dẹ̀ ni mọ́tò ẹ̀ bàjẹ́ sí. Báwo ni mo ṣe mú?
Má bá mi ṣeré ìfẹ́, irú èyí tí kèrègbè fi gbókun lọ́rùn. Ẹ má fi dàbá mi lò fẹ́, sọ̀rọ̀jú kan làdá ní. Mo fẹ́ ọ pẹ̀lú òtítọ́, ó dẹ̀ bá mi ṣe òtítọ́, kí ló dé? Ọ̀, mo fẹ́ ọ pẹ̀lú òdodo, ó dẹ̀ finú bá mi ṣòdodo.
Ọlálọ́mí àbíṣíjọ́ kan. Ìjàkadì lóru tó fà. Ìjà kan ìjà kan tó ń jà nílé Ọlálọ́mí. Wọ́n ló ṣojú ta ni?
Ẹ tó sọ fún mi pé ó ṣojú èmi, ó ṣojú kúrò nínú oko. Sọ nǹkan tó bá bá wa, mọ́mọ́ kó wa mẹ́rin látẹ̀kọ̀. Sọ nǹkan tó bá bá wa gọ̀gọ̀, kí ló fẹ́ tọrọ lọ́wọ́ mi? Tó bá ti ń kí mi mẹ́sàn-án mẹ́wàá bẹ́ẹ̀ mọ́mọ́.
Mi ò fẹ́ ní tìǹà, ṣé mi ò lè kí ẹ ni?
Ṣé o lè kí mi ni? Sọ ìjọ kan láyè tó kí mi rí, tó yẹ kó máa hẹ́ǹdì oríkì yẹn tí kì í ṣe pé ó fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ mi. Kàn sọjọ́ kan.
Kò má tànà, mo lè tọrọ. Ìgbà mi mo máa kí ẹ, mi ò ní tọrọ nǹkan. Ìgbà mi.
Àlẹ́ mi ò rántí ìjọ tó ti kí mi láì tọrọ nǹkan ni mo ń sọ sí.
Oh, serious. Ṣé torí ẹ ló ṣe wá ń ṣe bẹ́ẹ̀?
Báwo lè Of course I am serious.
You are not serious, baby. Ó ti mọ̀ nǹkan tí mo fẹ́ sọ already.
Yé yóò pa mí o, ó ti pa mí o.
Mi ò pa ẹ̀ náà.
Má sì igi mi lẹ̀ jàre.
Ọlá tó
Má sì igi mi lẹ̀.
Ẹgbẹ́.
So, o ò fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ mi ń sìn kí n gbà bẹ́ẹ̀.
Ẹ́ o tọrọ nǹkan kan.
Mo máa tọrọ nǹkan bọ̀, kó ṣe pé mo fẹ́ tọrọ nǹkan bẹ́ẹ̀ yẹn lọ.
There we go, there we go. So kí ni nǹkan tó fẹ́ tọrọ?
Mo kàn ní ìdí tó rẹ̀ mí.
Ah, 2 million. 2 million. Mo sọnù. Torí ẹ̀ ló ṣe kì í mẹ́ẹ̀.
Kò mátà, ìgbà mi mo lè béèrè owó lọ́wọ́ ẹ̀ tí mo ní kí ẹ̀gbọ́n mi máa ń
Àní kò síjọ́ kọ̀ọ̀kan sẹ́ẹ̀ tó máa kì mí tó kì í béèrè owó lọ́wọ́ mi sẹ́ẹ̀. Tàbí tí mi ní ṣe favour kan fún ẹ, tó ní láti jẹ́ pé mo fẹ́ ṣe favour fún ẹ.
Sọ̀rọ̀ tí rí mi tán nìyẹn.
Ta ló fẹ́ mú ẹ? A kì í mọ̀ wálẹ̀ kó kú ní iṣu. So ₦2 million.
Yeah.
Ìgbà ló fẹ́?
Right now.
Ah, ah, little time.
Tomorrow morning.
Inshallah Rahman. Tó bá di lọ́la máa fún ẹ. Mo fún ẹ 2 million.
How much? 3 million.
Àfáà mi kan sọ fún mi pé tóbìnrin bá ti tọrọ owó lọ́wọ́ ẹ̀, má fún ní gbogbo ẹlẹ́nkan náà, ó máa rò pé owó yẹn pọ̀ níbi tó ti fi sí. Vago ní kéèyàn kó sábẹ́ àwọ̀ báyìí kó wá yọ fún díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ ti yẹ. So I'll give you ₦1 million tomorrow morning. Then later, màá ronú sígbà tó máa fún ẹ ní 1 million.
Oh, baby, don't do that.
Okay. Ìjọ́ ògan lèmi máa kí ẹ tí wàá fún mi lówó? Tí wàá sanwó fún èmi náà tí máa kí ẹ.
Lórí pé o fẹ́ kí mi máa sanwó.
Ẹ lórí pé wọ́n ń kí mi, èmi náà ń fún ẹ lówó.
Ó yàtọ̀ náà bó ṣe rí.
Èló ni wàá fún mi tí máa kí ẹ?
Ó mọ mú ẹ máa settle ẹ, ó mọ mú ẹ máa settle ẹ.
Rárá, ká ní a fẹ́ ṣe settlement ibi tó fẹ́ ṣe lọ yẹn. Ká ní wàá fún mi lówó, èló ni wàá fún mi?
Ní finance máa ń fún ẹ, mo máa ń fún ẹ ní o understand.
Rárá, mi fẹ́ yẹn, mi fẹ́ yẹn. Fún mi ní crypto ẹ̀.
Ah, ah. Mi ò lè máa da omi báyìí kí n máa da sókun náà.
Ẹ serious?
Ó ti lówó jù náà, mi kò sí kankan lọ́wọ́ mi. Kí n sọ fún ẹ pé mo lówó kan má fún mi lówó mọ́.
Tí bá ti kẹ́ wá fún mi lówó. Àṣàkẹ́ o, Àṣàkẹ́ mo gún rè, ọmọ abúlé ṣòwò. Ìrèlè ó tí ń bọ̀ ló pọkọ́ fún mi wá. Èmi náà ò ní mú ṣùbọ̀ fún ẹ lágbẹ̀dẹ. Ọmọ àgbẹ̀dẹ èmi sọ̀rọ̀ lọ́nà tirẹ̀.
Orí mi o. Thank you,
Èjìdá ńlọ́lá, èjìdá odò kínní. Àwọn ọmọ àgbẹ̀ wọn máa sọ lọ́nà òkú.
Yọlá ìwọ. Àfi ojú ẹ̀rí mo.
Ẹ̀wẹ̀ ní tá gbójú òkun lé o, kò jẹ́ ní àgbà. Fire, fire. Iná jó lórí òrùlé o, ó gbà fúnra. Fire, fire on the mountain. There will never be a smoke without a fire. Fire.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ kúrò lára mọ́tò. Wọ́n ní kẹ́ kúrò lára mọ́tò.
Why Why tí wọ́n ṣe kúrò lára mọ́tò mi? Mo débi láti ẹ̀kan, mo sọ fún yín pé mọ́tò mi lélẹ̀ ẹlẹ́ẹ̀ni jẹ́ kí n gbé. Mọ́tò mi ni, kọ́kọ́rọ́ mọ́tò mi ní lọ́wọ́ mi.
Mọ́tò yìí ni kíni? Ah, báwo lẹ́yìn yẹn ṣe máa ń jalè ojúkorojú báyìí? Ẹ lẹ́ pé mọ́tò yìí ní mọ́tò yìí.
Ẹ mọ́tò ìyàwó mi ni, mọ́tò mi ni. Kọ́kọ́rọ́ ẹ̀ mo mú wa, mẹkáníìkì mo mú wa kó wá gbé mọ́tò.
Ẹni tó bá tí mọ́tò bàjẹ́ lọ́wọ́ ẹ̀ síbí kò ṣe introduction fún mi pé ọkọ òun kan ń bọ̀ wá gbé mọ́tò. Ṣe rí kọ́kọ́rọ́ tẹ̀ náà sókè yẹn kò jọ mí lójú nítorí ìlú yìí la jọ wà. Ṣe rí wọn tó máa ń jí mọ́tò báyìí, kò sí kọ́kọ́rọ́ oríṣiríṣi tó kì í fi ń test mọ́tò bí mọ́tò
Please watch your tongue. Watch what you're saying to me.
Kí ni kí n sọ fún yín gbà tí ẹ̀yin kọ́ lẹ gbé mọ́tò wá bí?
Ẹ accuse mi lójú ara mi pé lè ní mílíọ̀nù sọ yẹn náà.
Mi ì sọ bẹ́ẹ̀. Èmi kàn sọ pé àná òun olè tán máa ń jí mọ́tò, kọ́kọ́rọ́ oríṣiríṣi ló máa ń ní lọ́wọ́. And again, ẹ̀yin tí mi ń wò yìí, ẹ lè jẹ́ ọkọ arábìnrin tó wà ibà lánàá. Ẹ wo bẹ ṣe múra náà, ṣerú yín ló máa jẹ́rú ọkọ arábìnrin yẹn?
La ilaha illallah.
Ẹ lè jẹ́rú ọkọ ẹ̀.
Èmi ni èmi ò lè jọ́pọ̀ arábìnrin yẹn. Torí kí ni? Torí pé ó borí. Èmi wọ́n ní kó máa borí. Ìyàwó ilé mi ni. Ok, bros, mọ́tò mi ni mọ́tò yìí. Mọ́tò ìyàwó mi ni. Mo fẹ́ ṣí látẹ̀kẹ́ ní kí n má ṣí mọ́tò. Ṣé tó bá yẹ pé mo rí kọ́kọ́rọ́ yẹn lẹ́lẹ̀, ṣó máa ṣí mọ́tò ìṣá? Ẹ jẹ́ kí n ṣí kẹrí, ẹ jẹ́ kí n kówé mọ́tò jáde, kẹrí orúkọ tó wà bẹ̀, kẹ́ wo orí fóònù mi, kẹ́ wo orúkọ mi.
Kí n jẹ́ kẹ́ ṣí mọ́tò ní mọ́tò bí yóò máa rórúkọ yín. Ẹ jọ, ṣẹ́ni tó gbé mọ́tò síbí, tó bá jẹ́ pé fẹ́ kí èèyàn wá gbé, kò ní pè mí? Ṣé kò ní pè mí? Ẹ jọ, kí ló mú wá fún yín pé kí n fi dáhùn mọ̀ tẹ́ bá dé ibà?
Ẹ̀gbọ́n, kí ló ṣe é náà? Ah, ẹ jẹ́ respect mi, mechanic náà. Ẹ rí pé mechanic ni mi tí mo wà wájú wọn ni náà.
Gafar, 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 Gafar.
Sá. Ah. Ẹ jẹ́ n bójú ẹ̀gbẹ́ ìjẹ́ náà.
Ọ̀dẹ̀ ló ń jẹ́ Gàfárù, ọ̀dẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tó wọ súùtù dúró báyìí ń bá mi sọ̀rọ̀, mi ìdálò ká máa níwọ̀ tó dárí pọ́n.
A'udhu billahi minash shaitani rajim. Máa yí mi mẹ̀sìn tẹ́ǹsìn. Ṣé àpé Gafar yẹn orúkọ Ọlọ́run ni lọ́dọ̀ àwọn Muslim? A máa ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe ìnà lórí pé àwọn mi gbé mọ́tò fún yín kẹ́ bá òun ṣọ, kí lẹ́ ń ṣe léyìí fún?
Ẹ sà.
Ah! Azina, please pick up. Not now.
Ẹ ń pe wrong number fẹ́mi, kéèyàn kan gbé fóònù wrong number. Ẹ máa pè náà, ẹ tún pe wrong number. Ah, for the last time, uncle, ẹ kúrò lára mọ́tò yẹn. Máa wọ̀ yín o. Máa pe security estate yìí fún yẹn, ṣáà àdúgbò tẹwà.
Èmi náà ń béèrè pé àdúgbò tẹwà. Ṣé ìyàwó mi ẹ mọ àdúgbò tí mò ń gbé ṣá?
Mi ì mọ̀.
Kí ló ń ṣe yín náà? Kí ló ń ṣe yín?
Nǹkan kan ò ṣe mí. Máa pe security fún yín, wá dẹ̀ mú yín lọ sí cell.
Ẹ pe security wa.
Kí n pè wá.
Ẹ pè wá.
Ẹ tiẹ̀ jẹ́ ń pẹ́ tó ní mọ́tò. Ṣẹ́ni ẹ lágídí ni.
Gafar.
Ẹ ti ń dá mi dúró ju mo fi ṣẹ́ sí ṣọ́ọ̀bù náà.
Gafar, ṣó ní orí ẹ̀ dàrú, you are raising your voice at me. Ṣé kí n pe mechanic mi kó máa bá a ṣe?
Ẹ lè pẹ̀lú mi náà máa ń bá yín ṣe mọ́tò náà. Àlàyé tí ń dọ̀tí mi náà. Ah.
Wọ́n ń sọ̀rọ̀, ìwọ ń sọ pé ọ̀ mẹkáníìkì. Ó ṣùọ̀ fún mi, ó máa ṣẹ̀wọ̀n. Èmi máa make sure pé ó sun ẹ̀wọ̀n. Ẹ̀yin méjì wá wá bí, ìkan dúró sẹ́nu ọ̀nà, ìkan bí ẹ fẹ́ fi nǹkan sí mọ́tò gan ni mi ò mọ̀. Ìkan dúró síbi bọ́nẹ̀tì, ìkan dúró síbi ẹnu ọ̀nà.
Hello.
Ẹ̀hẹ́n, hello aunty. Ẹ mo ti ń pè yín látàárọ̀, ẹ̀ pí kọ yín.
Ẹ má bínú, mo ń ṣe nǹkan lọ́wọ́ ni.
Mo rí ọ̀nkú kan bí báyìí ni wọ́n ní àwọn ọlọ́kọ yín ẹnì kan wá gbé mọ́tò.
Ah. Ẹ bá ti gbé fún wọn, ọkọ mi ni.
Kí lẹ rí? Kí n jẹ́ kọ́ ẹ dẹ̀ ti pè mí gbà tó ń bọ̀.
Ah, Allahu Akbar.
Ọ̀rọ̀ ẹ ṣé gan. Ẹ ṣé sàn. Ó dàbọ̀.
Kí ló sọ?
Kí lẹ rí?
Kí ló sọ? Ṣé bí ìyàwó mi lẹ pè? Kí ló sọ confirm àbí?
No.
Ẹ wò, ṣé bí Yorùbá lẹ ń sọ lẹ́nu? Ẹ ṣe bí èèyàn gidi o. Ẹ help ìyàwó mi lánàá. Ẹ dẹ̀ wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn léni. Ṣé kí n ṣí ẹ̀kú mọ́tò? Èmi mo ra mọ́tò yìí fún. Èèyàn burúkú nìyẹn o. Torí Yorùbá lẹ ń sọ lẹ́nu, òun la jọ ń sọ. Ẹ dẹ̀ ń ṣe nǹkan tẹ̀ ṣe yìí. Mo ṣọ́ tó bá yẹ pé àbókí ló ń ṣọ́lé tẹ̀ ń ṣe, ṣe bẹ́ẹ̀ ń ṣọ́lé ń bí ni.
Èmi ni mò ń ṣe lọ́fíìsì mi.
Ẹ ń ṣe lọ́fíìsì èwo? Ìyá mi sọ fún mi pé òun gbé mọ́tò fún security. Ẹ̀yin security, ẹ fẹ́ pe security mú mi again. Ṣé àmọ́ àdúgbò tí mò ń gbé tẹ́ fi ń sọ̀rọ̀ àdúgbò, ẹ fẹ́ pè mí, ẹ fẹ́ pe security sí mi? Kó dà náà, kó ṣe báwo?
Kì í ṣe pé mi fẹ́ kẹ́ gbé mọ́tò yìí láti lẹ̀. Ẹ̀yin dẹ̀kọ́ tó wà lẹ́sẹ̀ mi, idiot tó dárí pọ̀n yìí ló.
Ọ̀gá.
Gafaru, shut your mouth.
Ẹni sùúrù, ó pè mí ní
Check mọ́tò, ṣé kí n pẹ́ lómi?
Ẹ má pẹ̀lú mi, a máa ń gbé mọ́tò ẹ tó bá wá ṣiṣẹ́ sọ̀bù, a máa ń gbé jáde, tá a máa ń fi ṣe fàdíkì àwa mechanic, àwa òkè ju ẹ lọ, bọ̀bọ̀, gbàgbé òsì, kí ló ṣe?
Ẹ máa ń gbé mọ́tò jáde àbí?
Mọ́tò di ọ̀nà tó máa wá sí ṣọ́ọ̀bù, mo lè fi fẹ́yàwó, mọ́tò ẹ̀ ṣe wà, mo lè fi tó sí anybody tó máa rò pé mi mo ní.
Ẹ gbọ́ bóyá ń sọ̀rọ̀
Bí mọ́tò ṣe máa ń bàjẹ́ nìyẹn àbí?
Ẹ má bínú ọ̀gá.
Gbà.
Ẹ má bínú.
Bros, nǹkan tẹ́ ẹ ṣe dùn mí o. Ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi. Ẹ dọ̀tí mi nìyẹn náà.
Mo ń protect mọ́tò yìí. Sista nìkan bá débílẹ̀ ni pé.
Ó sọ pé ó máa fún yín lówó. Ṣé torí owó yẹn gangan lẹ ṣe hùwà bẹ́ẹ̀? Tẹ́mi náà bá gbé máa fún yín lówó.
Mi mọ̀.
Owó tó máa fún yín èmi náà mò ń fún un. Ẹlẹ́hàá níyàwó mi, ilé ló máa ń gbé.
Rárá o, iṣẹ́ mi ni mò ń ṣe. Tó bá jẹ́ pé ẹ̀yin náà lẹ park mọ́tò yìí síbi, tẹ́lómi bá wá síbẹ̀, kó jẹ́ ìyàwó yín tẹ pè lẹ́lẹ́ àyẹ̀ǹgọ́ lọ́wọ́ bí mi ní jẹ́ ó gbé.
Bros, ẹlẹ́hàá níyàwó mi, full time housewife. Gbogbo nǹkan tó fẹ́ ni mo máa ń fún un. Owó tó máa fún yín tó bá wá, èmi náà ni máa tún fún un. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn mọ́ ń jọ mi. Máa fún yín lówó, ẹ jẹ́ kó yẹ mọ́tò mi wò náà.
Ẹ máa fún ọ ní kẹ yẹ mọ́tò wò, ọ̀dẹ mẹkáníìkì.
I no go run anymore. Ewúrẹ́ mi ò mọ̀lé olódì, ẹni mo bá ṣe kó bí mi. Má fi wá mi bí mi léèrè, má fi wá mi dá mi lẹ́jọ́. Àgbépolájà, àgbépolájà ò jalè, bí ẹni tó bá
What effrontery. Obìnrin ní gut. What? Azina, on my bed. This is the height of it all.
Don't worry, don't worry. What happened now? Ọkùnrin kọ́ ni ẹni.
A'udhu billahi minash shaitani rajim. Ló ń ṣàánú mi máa kí ẹ tún ṣe mí mọ́.
Má yẹ Kẹ́mi èèyàn tó tọwọ́ mi bọ́mọ. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run jọ̀ọ́. Mo ti tọrọ àforíjì lọ́wọ́ ẹ, dáríjì mi, àìmọ̀ ló ṣe mí. Ọlọ́run bá mi kó sọmọ yìí nù. Ọlọ́run ṣàánú mi, bá mi kó sọmọdé yìí nù. Mọ́yìn.
How may I help you?
Ṣé ọ̀rẹ́ mi ni?
Ẹ̀hẹ́n, gbà tí wọ́n rí ẹ ńkọ́, kí ni kí n ṣe? Abeg, spare me all this rubbish. Ṣoṣà wọn, okay.
I have to go.
Yeah.
I have to go.
Ó ṣí padà wá ń bí. Gbé ló ń lọ.
Ẹ mo fẹ́ wọnú ilé padà ni.
Àbòsí ẹ̀ ti pọ̀ jù.
Ibi kí nìyẹn?
Ibi kí n là ni. Ṣé ọkọ mi máa wálé ní time yìí?
Irọ́, ẹ fún wọn ní break time tí wọ́n wà lè ṣe bọ́ ìgbà tó bá wù tó bá dé náà nà dé.
Mi ò rò pé ó gbádùn. So o mọ time téèyàn máa ń jáde, ta ló máa ń ṣí gate? Èèyàn kọ́kọ́ lè jáde bí by without your consent.
Ẹ èmi ni mo máa ń ṣí géètì ní tòótọ́. Ṣùgbọ́n ìgbà tó kálukú ló lè jáde, ìgbà tó kálukú ló sì lè wọlé wà tẹ́ pé tọ̀ aago báyìí.
Wọ́n ti fi ẹjọ́ ṣí ẹ́. Tí mo bá wá ṣe ìwádìí, tí mo rí pé wọ́n ló pe ọkọ mi tó fi wálé, you are in soup.
Mà kò sí nǹkan tó kàn mí, ṣé mi ìní fóònù ẹsẹ̀ lẹ fẹ́ rà fún mi ni kọ́lọ́ ń bò yín láṣìírí ni.
Mi rò pé ó gbádùn. Nǹkan tí mo sọ fún ẹ ni pé iṣẹ́ ẹ ti tọ́nu lé.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ìlú òkè jìn sí bíi kò sí, ẹ má bínú torí Ọlọ́run mi èmi kọ́ mo.
Lẹ́nu orí burúkú lọ kó ṣí gẹ̀ẹ́tì fàlejò mi kó yé máa rojọ́ òṣì.
Ṣé wọ́n ti fẹ́ máa lọ ni? Ṣé ti fẹ́ máa lọ tí wọ́n ni? Ẹ́ àwọn náà tẹ̀ wá lé obìnrin wọ́n wá síkùn bíi kì í gbé pító. Ṣé fẹ́ jáde nì? Ẹni wo ní sùúrù o. Àfi kẹ́ ẹ yá àpàrọ̀ ọkọ yín, ó ti dàgbà o. Ẹ rọra o. Wọn ò rówó pààrọ̀ ọkọ̀, wọ́n sì ń pààrọ̀ ọ̀dí. Ọlọ́run ó bí yín. Ọ̀dà àbọ̀, ẹ rọra mẹ́yẹ̀ táyà yín ọyọ o. Táyà tìrín wọ́n mà lò.
What is that nonsense? I mean, what's that rubbish? Tó ń ṣe pẹ̀lú stupid idiot yẹn.
Never in your life refer to my friend as stupid idiot.
Ah! Mẹ̀dámú lórí láyà o, wọ́n wá gbálẹ̀ wọnú ilé. Ah ah! Kí ló gbélé o tó tiẹ̀ mọ̀ sí tí wọ́n ṣe ń ta? Ọ̀gá ti káwọn ọmọ àfi kọ́gà pa wọ́n ni o, kọ́gà pa wọ́n ni o. Ah! Irọ́ ni, wọ́n sì bẹ̀rẹ̀ ariwo.
Come, Biola, what's your problem? Why are you shouting? Why are you ranting? Kí ló tó ń pariwo?
What's my problem? You're asking me what my problem is. Okay, my problem is that you are beginning to be insensitive of your attitude. Ìwọ dúró pẹ̀lú ọkùnrin ta, ẹ wá fẹnu kúrò yín lẹ́nu. You married woman. So my problem is that you are married to me and you are doing that nonsense. Láàrin ìta. Ó bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé what happened? That is what happened.
Ìfẹ́ ẹnu kò lẹ́nu nìkan lórí. Jọ torí Ọlọ́run, tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, tàbí tá a bá ṣe jù bẹ́ẹ̀ lọ, kí ni nǹkan tó fẹ́ ṣe?
Ẹ fẹ́ kú nìyẹn. Come on, woman. Ó gùn mi o, ó gùn mi gàràgàrà o, and I'm warning you.
Biola, let us continue to enjoy the peace in this house. And if you don't want the peace, you know what to do.
What peace?
Get out!
What peace are you talking about? No peace for the wicked. Èèyàn burúkú ni ẹ́. I've had it up to this place.
And let me tell you, I think I have to consider the other option. Ṣọlá mi ẹni kí ló pera ẹ̀? Aṣẹ́wó oníranù, ṣọ́mọ mùsùlùmí lélẹ̀. You are floating around, you are married to me.
Me, I'll face you and no go run away. If I dey run before, Anymore.
Ṣé wàá mùsùlùmí náà wù ìyá?
Ọ̀gá ò lẹ́nu, ọ̀gá ti useless, ọ̀gá ti useless. Ah, tó bá ṣe èmi fúnra mi lóbìnrin ṣerú eléyìí fún ó rè Ìbàdàn fún mi gágọ́wọ̀ kan ló jẹ mí. Ah, tìrantìran ni ó kù. Ó ló ṣe ayé wọn sí wá yí padà tọ́gà wá padà sí rìn fàás ló ṣẹlẹ̀ gangan. Ah, ó sì ní kọ́gọ́ ọmọ ọlọ́gà náà sì ń lọ, àbí wọ́n ti tọ̀gà lọ́dà ni. Ah, ọ̀gá tán láṣìọ̀n tẹ̀lé. Ah, orí ọ̀gá ti dàrú o, ọ̀gá ti dàrú. Ah, ah.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Àdùnní. Happy birthday to you. Ọkọ mi Àdùnní Àdé, ìlẹ́sìn àjùwàrà, ọmọ aráyẹ tó máa rókò, ó rókò tán lẹ́yẹ fò lọ, ọkọ mi, ó kú oríire ni. Wàá ṣe nu ọlá, nínú owó, nínú òdùn ló ti wọ́n máa ṣe lágbára Ọlọ́run ọba, nínú ìfọ̀kànbalẹ̀ ló ti wọ́n máa ṣe ọkọ mi. Àdúrà gbà lágbára Ọlọ́run nígbà tó bá máa ṣe ti wòye ẹ̀mí báyìí, ìwọ pẹ̀lú ọmọ tuntun lọ́wọ́ ní lágbára Ọlọ́run tí máa bẹ gbẹ́jọ́ tí máa fẹ́ mi gbé pọ̀n lágbára Ọlọ́run.
Àmì mà, ní agbára Ọlọ́run ẹ máa jẹun ọmọ. Tí ire ọmọ bá dẹ̀ wọlé, àní fi yín ṣàwátì, àní lè yín síta.
Àmín, àmín o ọkọ mi, olórí àdúrà nìyẹn o. Ó dá ọkọ mi. Báwo wá ni ọkọ ẹ ń kọ́?
Ó máa ti jáde ní tiẹ̀.
Ok, ó dà, ó dà. Ẹ máa gbọ́ ọkọ mi. Ẹ má sọ pé mo tún dé. Èyí tí à ń sọ yẹn náà ni báwo wà ní báyìí.
Màámi, lẹ́ni ọjọ́ òbí mi lẹ sọ gbogbo ilé. Ṣé bí mo bá yín sọ̀rọ̀ last week tí mo sọ fún yín pé mo wà on my period? Àbí tí mo bá lóyún ṣé mi ò ní mọ̀ ni? Màámi, wàhálà yín ti ń pọ̀ jù o. Ah.
Èyí tó bá ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni náà ni, àbí? Èyí tó ń dùn mí nìyẹn. Ẹ má bínú ọkọ mi o. Ìgbà míì èèyàn lè máa ṣe menstruation o, kó dẹ̀ ti lóyún. Irú àwọn ọmọ yẹn náà máa ń pè ní lọ́ọ̀rì. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ṣé ẹ rò pé ó wù èmi náà kémi náà máa finú ṣoyún dípò tí màá fẹ̀yìn mi gbọ́mọ̀ pọ̀? Ẹ́ wàhálà yín ti ń pọ̀ jù o. Ṣé ó dìgbà tẹ́ bá tó bá débi pé ẹ pè mí mi ò gbé kọ́ọ̀lù yín mọ́? Àbí mo kàn lọ ṣe kinní yóò kàn máa kọ not reachable àbí no available. Kọ́ tẹ́ fẹ́ nìyẹn.
Ọkọ mi, ní tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni àti pé iṣu atẹnumọ́ ò kì í jóná. Wọ́n ní Adé pè ẹ́ kó má gbé kọ́ọ̀lù mi, kí ló dé? Bó ṣe ń rí lára mi ni, ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́ ọkọ mi, mo ti gbọ́.
Mo ti gbọ́ yín. Anyways, ṣé máa wà ń lé lọ́la?
Ibo ni jérò mi wà ń lọ? Bó ti ní má kiri mọ́, mo wà ń lé. Mo tún lọ.
Kò sí wàhálà, máa rí yín. Ó dà ọmọ. Yes ma.
Ẹ jẹ́ á dá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ ká tún dá ọpẹ́ yẹn lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah.
Ká wá sọ pé AlhamduliLlahi rabbil alamin.
Alhamdulillah rabbil alamin.
Afáàkànní al-hubbu al-haqiqi huwa al-hubbu sadiqu an-nabi'u min al-qalbi. Ìjókòó yìí tí a jókòó yìí sábà kọ́kọ́ wò, hubbu ní ìfẹ́ ni. Ànábì dẹ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní balagali ọlá bí kamali kasafa duja bí jamalihi asunati jẹ̀mí ikisọ́lì sọ́lù alayhi wa alihi. Gbogbo ohun tó pé láyé ọwọ́ àní Muhammad ló wà. Ànábì wa kọ́ alẹ́ kọ́ lọ́lọ́run náà tó fi sọ́nà al-Qur'an ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir Wa dhakara Allaha kathira. Wa dhakara Allaha
kathira.
Yóò dáa fún yín bẹ́ẹ̀ ṣe kà á tán. Ṣe rí n tí mo fẹ́ ká dìmú ń bẹ̀ tí ó máa jẹ́ tẹ̀m̀bí òwà tẹ̀síkìrì, tó bá yẹ pé lóòótọ́ la gbà fọ́lọ́run tá a gbà fáànẹ́ Muhammad, dáadáa náà ló pé ká máa ṣe pẹ̀lú ara wa. A wà á ní rìn láyé kórí ó má mì, a máa ṣẹra wa. Wájib minal wajibat. Ànábì gan bá ànábì ṣe pé tó ànábì fẹ́ ṣe kan, Ọlọ́run padà mẹ́ no no way, kìí ṣe fẹ́ padà báyìí ṣe nǹkan báyìí.
Allahu Akbar.
Ọlọ́run tó correct ẹ̀. Ká tó wá sọ pé àwa èèyàn ṣe rí tá a bá ti ṣẹra wa, ìyá wa, ẹ jẹ́ alẹ́ mi ìdáríjì. Inna Allaha gafuru rahim lọ́lọ́run pé rẹ̀. Èmi tí mo dá yín as your creator, I am ready to forgive you. Ìgbà tọ́lọ́run tó dá ayé tó dá kìámà tó bá wá dáríjì wá, àwọn èèyàn kí ló wá dé tá à ní dáríjì ra wa? Ló jẹ́ kí n kọ́kọ́ sọ ìbára tí mo sọ lẹ́ẹ̀kan yẹn pé asọ́ọ̀dìkò, ó ní alhubbul sọ́ọ̀dìkò, ìfẹ́ òtítọ́ ó gbọ́dọ̀ máa dáríjì ra wọn. If truly you love your husband, you need to forgive him. Tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ ọkọ yín náà bá nífẹ̀ẹ́ yín, kò sí ní tẹ́ lè ṣe, ó máa dáríjì yín. Ẹ wá já tẹ̀lé tọlọ́run, ká tẹ̀lé tànà Muhammad. Ó ní gbogbo tẹ́ bá ti ṣe nǹkan kan, èmi Ọlọ́run ọba tí mo dá yín, bóyá ẹ ṣẹra yín, gbogbo ọjọ́ kọjọ́ tá bá ti darí sọ́dọ̀ yín pé ọkọ mi, ìyàwó mi, mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́ lóòótọ́, tó ti sọ pé nǹkan tó ń ṣe ò dáa, ẹ jẹ́ á dáríjì ra wa. Ìyá wa, ṣe rí, àkọ́kọ́ ni pé àìnù yìí kò rẹ́rìn rárá. Ọ̀rọ̀ Ọlọ́run àtànábì mo ṣe fi ń kọ́ yín. Ẹ ṣe rí, ẹja lẹ́mìí ìdáríjì, ẹ dáríjì ọkọ yín tẹ̀yin náà bá fẹ́ ràánú gbà. Ẹ astagfirullah kọ́ ẹrẹ́rìn ìdùnnú kárí pé tó ẹ yọ́nú sọ́kọ yín. Gbogbo ẹni tó bá nídìí oore wájú Ọlọ́run láyé, tó bá ní àtàhákọ́kù, tó di àwọn kankan sọ́kàn, tó mọ́mọ́ ìyá rẹ̀ sọ́kàn pé a lágbájá iṣẹ́ mi, ó ṣe nǹkan kan fún mi, ó ṣe kinní kan fún mi, Ọlọ́run tó bá ń pè Ọlọ́run, Ọlọ́run ní láàlà báìkà wà lásà àdáìkà. Ẹni tí mo dá ọ̀rẹ́dì láti fọ́, ìwọ náà ń ṣẹ̀mí jojoojúmọ́, èmi Ọlọ́run ṣàmójú kúrò fún ni.
Allahu Akbar.
Tó bá yẹ bó ṣe lẹ lè promise mi pé ọkọ mi láyé lálìkìyàmà, mo dáríjì ọ́ nítọ́lọ́ níta ní Muhammad, inú wo bá dùn. Ṣé ẹ lè ṣe wáàdùn yẹn fún mi, ìyá wa? Èmi kọ́ mọ̀ ń sọ̀rọ̀, Ọlọ́run ní ń sọ̀rọ̀.
Ewúrẹ́ mi ò mọ̀lé olódì, ẹni mo bá ṣe kó bí mi. Má fi wá mi bí mi léèrè, má fi wá mi dá mi lẹ́jọ́. Àgbépo lájà, àgbépo lájà ò jalè, bí ẹni tó gbà á sílẹ̀. Bí mo bá ṣẹ̀ ọ́, foríjì mi, foríjì mi, dákun dábọ̀, ṣẹ̀mí ń bí ọ́ lógun ọ̀rẹ́ o, lógun ọ̀rẹ́ o. Bí mo bá bẹ̀ ọ́, dáríjì mi. Owó yẹ, owó yẹ, owó yẹ, owó yẹ. Ta ni wọ́n rán tèmi fún náà? Ta ni wọ́n sọ̀rọ̀ mi fún náà? Owó yẹ àṣùrọ̀ sọ bí ọ̀rọ̀, bí ọ̀rọ̀, tell me why, oh why? Kí ló dé, kí ló dé tó fi já mi kulẹ̀? Ó bọkàn mi jẹ́ pátápátá, pátá yanyan. I need to know why. Tell me why. Ẹgbẹ́tàlá Paula kì í yé ni why, oh. Ẹ̀là lọ̀rọ̀ Paula kì í lójú o, kì í lójú. Tell me why. I need to know. Ẹni gbàrún pamọ́ kọjá ọ̀rẹ́ oníṣègùn, why, I need to know. Bí mo bá ṣẹ̀ ọ́, foríjì Pẹ́ lórí ìkúnlẹ̀. I need to know why.
Mo mọ̀ pé mo ṣẹ̀ lẹ́dàá ẹ̀. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ lẹ́dàá ẹ̀. Ọmọ bẹ́ẹ̀ tó lọ́wọ́ Ànábì sallallahu alaihi.
Sallallahu alaihi wasallam.
Please forgive me, please. Azina, wallahi, I miss the real you. Please. Forgive me. Please.
Did you just say you miss the real me? Why are you lying?
I do really miss you.
Why are you pretending?
I am not pretending.
You are a pretender.
Wallahi, by his name, I love you.
Ó ti mọ so many things tó ti ṣe fún mi ni. Why are you lying? Kí ló tó ń parọ́? Why are you pretending? You are a pretender.
I am not pretending. I'm telling you the truth.
Gbogbo tó ti ṣe fún mi.
Wallahi, by his name, by Allah, I am sorry.
I'm sorry.
Wallahi, I'm not lying to you.
You lying.
Wallahi,
You are. You're wicked.
Please. Please, I'm sorry.
But you don't deserve to be forgiven. Ó ti máa dúró nǹkan tó jẹ́ kí n go through. You don't deserve to be forgiven. You don't deserve. You lying.
Sorry, I'm sorry.
Bí mo bá ṣe ọ́ foríjì mi, dákun
Forgive me, I'm sorry. Sorry, I'm sorry. I'm sorry, wallahi, I'm sorry.
Lógun ọ̀rẹ́ o. I need to know why. Ṣebí bẹ́ẹ̀ la ṣe bá mẹ̀ṣẹ̀ lẹ́bi, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀.
Yeah, I'm good about very soon your food will be done so that you can eat.
Yeah, it's fine now.
I'm fine. Are you okay?
Yeah, why not?
I'll be check you very soon.
Let me check it, Jeremy.
I'll take you maybe 10 to 15 minutes. Go to done.
Mister, torí ìyàwó mi bá pé tó ń gọ, ṣó yẹ kí wọ́n tó fẹnu họra nílé onílé pẹ̀lú ìyàwó oníyàwó? Ó wọnú ilé mi wá ká ìyàwó mi mọ́lé, ẹ̀rù dẹ̀ bà ẹ́.
Ẹ̀rù ṣẹ́rù ajá máa ń bẹ̀kùn ni. Akòkúta ni mí o, ẹ̀yìn dẹ̀ ni ẹ́. Tó bá kọlù mí, wàá fọ́.
Bíọ́lá, ẹ̀fún ni àbẹ́jì. Ìwọ náà fẹ́ máa ṣẹ̀ṣẹ̀ ọkọ nìyẹn o. Oh, you lost that right long time ago. Ó máa dáa kó fi ọwọ́ ẹ̀ síbi tí ọwọ́ ń gbé. O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Alpha, ṣó ṣe máa jẹ́ ọmọ ìgbà jáde.
That's it. Don't. I mean, it's fine. Just come here, come. Because, come here. Ṣé mo pé mi gan-an mi ò ṣe rírọ̀? All those one, I couldn't like.
Lórí òrùlé, ó gbà fúra. Ẹni tó rọ́jò nílà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó tún àìrójú kiri. Ẹbí wọ́n bá ṣe rere.
Bíọ́lá, mo ń béèrè lọ́wọ́ ẹ pé bo ló ń lọ, ò dá mi lóhùn.
Bíọ́lá, tó bá lọ, tó padà wọlé tí lè ní ìfiṣú, nǹkan tó ṣe tí lè fi jó, gbogbo ayé ló máa gbọ́. For the last time, ibo ló dà? Ibo ló ń lọ?
Ọ̀rọ̀ yìí ṣoni lọ́wọ́. Ó gbá mi létí, mo gbá tèmi padà, ìka ti di méjì. Bí bàtà bá ń ró kólákólá kólákólá, ó ṣetán tó fẹ́ fàyà ni.
Yes. Ta nìyẹn?
Alaba ni mà.
Ah, Alaba.
Mọ́mí, ẹ káàsán mà.
Ṣàlàáfíà ni ìyá mi. Wọlé, wọlé, wọlé. Wọlé.
Ẹ ṣé mà.
Ah.
Olúwa tí ń bọ̀ àmọ́ ń réwú lọ́sàn-án o.
Ẹ ra ma.
Ǹlẹ́ ìyá mi?
Yes ma.
Ṣàlàáfíà ní ṣọwọ́ yá?
Adúpẹ́ ma. Yes ma.
Ǹlẹ́.
Yes ma. Ṣàlàáfíà lẹ wà ma.
Adúpẹ́ f'Olúwa o.
Yes ma. Ẹ ra ma.
Báwo ni iṣẹ́?
Ẹ báríkà ma.
Ta ni?
Ah, ah, ọmọ àǹtí Jẹ́rọ́lá bímọ.
Ah, ọmọ Jẹ́nrọ́lá, Olúwa ṣeun o.
Bẹ́ẹ̀ ni ma.
Èwo nu wọn?
Halima, of course.
Àlímọ̀. Àlímọ̀ ló tún bímọ ni?
Bẹ́ẹ̀ ni ma.
Ìjọ́ ọ̀la ṣe lọ ṣe kó mọ ẹ̀kan náà.
Ah, mọ́mì. Lọ́mọ tó ti fẹ́ wọ bíi ọdún 2. Ah.
Ìyẹn ọmọ Àlímọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ta lọ ṣe kó mọ ẹ̀ ń jẹ lọ?
Bẹ́ẹ̀ ni, ọmọ ń pẹ́ dàgbà.
Ọlọ́run má jẹ́ ajẹ́ gbèsè o. Ah, ọlọ́jọ́ máa ń kájọ́ o.
Bẹ́ẹ̀ ni ma, bẹ́ẹ̀ ni.
Olúwa ṣeun o. Ọlọ́run á dá sí o. Ọlọ́run á wò ó.
Àmín, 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 àmín.
Nǹkan ọ̀dẹ̀ ní ṣe tilẹ̀. Ṣé ìwọ ti wá débẹ̀?
Ah, rárá mà, mo kàn ní kí n sáré wá sọ fún yín kó tó di pé mo gbàbẹ̀ lọ ni.
Ẹ bóyá tó bá ń lọ kájọ máa lọ, àti pé ìjọ́ wo ló bímọ, ìjọ́ òní pàápàá.
Ah,
Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run. Ó mà rí mi o. Mi ò bá tọmọ ọlọ́mọ jẹ́ rí o. Kí ló wá dé? Kí ló dé? Kí ló dé? Ṣé bí màá ṣe wá káwọ́ gbéra náà ni tí màá máa wọ ọmọ mi níran? Ẹ máa dẹ̀ wò gbogbo àwọn tó jẹ́ àbúrò lẹ́yìn. Gbogbo wọn náà ti ń dáwọ́ ọmọ bíbí dúró báyìí o. Ètí ò tí ì dáwọ́ ọmọ bíbí dúró ti ń gbèrò àti dáwọ́ ọmọ bíbí dúró báyìí. Tóun ò dẹ̀ tí ì bẹ̀rẹ̀ owó ọmọ rárá. Má máa wò mí ràn Ọlọ́run. Má máa wò mí ràn lórí mọ́yìn. Ó dẹ̀ ní ìrètí pípẹ́. Ó máa ń ṣọkàn láàárẹ̀ ni. Àti pé ọ̀rọ̀ òun àtọkọ yìí pàápàá náà kò wá gbàgbé kankan yé mi mọ́. Ẹ́ Ọlọ́run. Ó dà, ògbàrá òjò tí wọn ò sọ pé òun ò ní léwó. Èmi onílé ni mi nígbà.
Àná mi.
Ah, ẹ rọra sà, ẹ máa wọlé.
Ẹ jókòó.
Ẹ máa wọlé.
Ẹ máa ṣe gan.
Ẹ ǹlẹ́ sà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Jàre. Ẹ kújọ́ mẹ́ta. Ó ẹ ǹlẹ́ sà.
Àwa nìyẹn. Ẹ bá ti ránṣẹ́ sí wa pé ká wá rí yín, máa dẹ̀ wá bá yín láti lè wá rí yín. Ó kò yẹ kó jẹ̀jẹ̀ pẹ́ ẹlẹ́ṣẹ̀ máa dààmú wá rí wa.
Ẹ wo, ìkan náà jọ ni wá àtijọ́ di kan náà, àti pé gbọ́mọ fọ́yàn gbọ́yàn fọmọ ìkan náà ni.
Ẹ rí mi pa.
Bẹ́ẹ̀ mi bá wà bẹ́yìn bá bàbá kan náà ni. Ẹ ṣé sà, ibi lórí ọ̀rọ̀ ọmọ ni àjèrè wọn lágbára Ọlọ́run. Ẹ ṣeun sà.
Àṣé wàá sí ṣá.
Ẹ wò ó, ọmọdé bá ń gègé nígbó, àwa àgbà tá a mọbi tó máa wó sí, á láti pàkíyèsí àwọn ọmọ yẹn sí.
Kán má dorí kọbẹ̀. Ṣé lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí bá a ṣe máa káwọ́ gbé tán tá a máa máa wò náà nìyí?
Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, àná mi. Inú mi dùn lórí ọ̀rọ̀ tẹ́ wá bá mi sọ yìí. Torí mi náà ti rò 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 mi ò ríro. Gbogbo ìgbà tí n bá ń bọ́mọ mi sọ̀rọ̀, ní tọ́mọ mi máa ń ṣàlàyé fún mi, ó yàtọ̀ sí gbogbo èyí tẹ́ ń bá mi sọ yìí. Àbí ṣebí nítorí ọ̀rọ̀ àwọn ọmọ wọn, àwọn ọmọ yìí náà ni? Àwa nǹkan ṣe sí.
Oh, yeah. Oh.
Kí ló ń ṣọmọdé yìí tí ò gbé kọ báyìí? Ó tún ti ń ring báyìí. Kò tún gbé náà.
Kò tún gbé.
Ok, ẹ jẹ́ kí n pé ọ́fíìsì ẹ̀.
Hello?
Rìsọ́lá.
Ah, ẹ káàsán sà.
Ọ̀gá ẹ̀ ńkọ́?
Àlàáfíà ló wà sà. Yeah, wọ́n ṣì wá sọ́fíìsì lánàá. But wọ́n sọ fún mi pé ó máa tó oṣù kan káwọn tó tún padà wá sọ́fíìsì o.
Ah, kí ló fà á?
Wọ́n ní personal issue àwọn ni pé àwọn ò lè máa sọ anything pẹ̀.
Ok, ó ṣe.
Kí ló dé? Kí ló wí?
Wọ́n ní kò wá sọ́fíìsì. Ló tún wá lóun fẹ́ travel, pé òun ò ní wá sọ́fíìsì fún bí oṣù kan.
Ta lẹ pè yẹn tó sọ bẹ́ẹ̀?
Ọ́fíìsì ẹ ni. Kí ló fà á tó fi lóun ò ní wá sọ́fíìsì fún bí oṣù kan? Wọ́n ló ní private ni.
Oṣù kan. Ìyàwó ẹ̀ láti mọ ibi tó gbé lọ. Láti mọ ibi tọkọ ẹ lọ.
Ṣáyé làwọn ọmọ yìí ṣe báyìí.
Hello, mami.
Ẹ lú ọkọ mi.
Dáadáa ni mà.
Ọkọ ẹ ńkọ́?
Mi ò mọbi tó lọ o.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Kò sọ ibi tó lọ fún ẹ. Ó dẹ̀ wálé tó fi jáde. Ẹ̀ ń jà ní.
Kàn déédéé kẹ́rù kúrò nílé ni.
Ẹ kò dágbére fún ẹ. Ó dẹ̀ jáde látàárọ̀. Ìwọ náà dẹ̀ kàwọ́ bọ̀tọ̀ sínú ilé. Ó dẹ̀ ń wò. Ẹ dúró náà, ibo ni wọ́n gbé wà gangan báyìí? Ibo ló wà?
Mo wà ní Thomas.
Ó dáa, ọmọ ohun tó ṣẹlẹ̀. Mo wà nílé bàbá ọkọ ẹ báyìí báyìí báyìí. Máa bọ̀ kó wá bá mi bẹ̀, máa dúró díẹ̀. Bàbá ọkọ ẹ náà dẹ̀ wà nílé. Máa dúró díẹ̀. A wà ń bẹ̀. Ó dáa. Ó dáa.
Okay. Mami, mami, wọ́n làwọn ti pọ̀ jù. Má jẹ́ kí ẹ ìpadà pa mí.
Ó mà sùn mí, ó ní kò dágbére fóònù náà.
Àṣàwọ̀ ni.
Ó tojú sú mi.
Kò tún dágbére fún ìyàwó ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ṣùgbọ́n ẹni sùúrù, ẹ ṣàfọkàn yín balẹ̀. Mo sọ fún ìyàwó ẹ pé mo wà lọ́dọ̀ yín bí. Báyìí náà dẹ̀ wà lé kó máa bọ̀ wá bá wa.
Ẹ̀dùn kò dágbére fún ìyàwó ẹ̀. Ọ́fíìsì ó lóṣù kan òun ò ní wá sọ́fíìsì, private. Ẹ wo, àná mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò fẹ́ yé mi o.
Ohun tí mo gbà.
Wow. Nǹkan ayọ̀ lélẹ́yìí o. Congratulations.
Ṣó yẹ kí inú mi máa dùn ṣá? Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ sà, ẹ rà sà.
Ẹ wà fọjọ́ mẹ́ta.
Ẹ sà.
Ọkọ ẹ ńkọ́?
Ó wà.
Ibo ló wà?
Kò sí nílé, ó jáde. Ó jáde.
Moyin, sórí, má fi nù mí, mo mọ̀ jẹ. Mi ò dẹ̀ kí n ṣe ọmọ kékeré. Bàbá ọkọ ẹ ló pè mí several calls lánàá. Wọ́n ní wọ́n ń wá ọkọ ẹ̀, páwọn ti pagbo ẹ̀ pé kò gbé. Wọ́n béèrè ẹ̀ bóyá ó wà lọ́dọ̀ mi. Mo dẹ̀ ní kò sí lọ́dọ̀ mi. In fact, ìgbà tó dàárọ̀ ẹ̀, àwọn náà tún jí pè mí. Ni mo ṣe decide láti wá wò ó bí. Bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, are you trying to say o mọ ibi tó lọ nìyẹn? Kí ló ṣẹlẹ̀ láàárín?
Uncle Pèmísírè, kò sí nǹkan.
With the look of things, á jẹ́ pé n tí Bíọ́lá sọ fún mi òótọ́ nìyẹn. Ó ti fẹjọ́ ẹ̀ sùn mí tipẹ́. Ó lóò ṣe òun, òun fojoojúmọ́ frustrate òun, ó ti fẹ́ sún òun kan gírí. Ṣé kì í ṣe nǹkan tí ọmọkùnrin papọ̀ nìyẹn tó fi bínú kúrò lé? Kò ní dáa ká frustrate ara wa débi tí èèyàn máa wà depressed tó máa fi wá lọ commit suicide o.
Ṣé Bíọ́lá lè sọ bẹ́ẹ̀ ṣá?
Bẹ́ẹ̀ni, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún.
Bíọ́lá.
Èèyàn burúkú ni ẹ́. This woman, you a devil.
Bíọ́lá, ibo ló lọ látàná?
Excuse me. Obìnrin burúkú aláyé bàjẹ́ ni ẹ́. Ó kì í ṣe obìnrin rere o. Ó wà bí ọmọ mùsùlùmí. Gbogbo òṣìṣẹ́ ẹbí ti kèfèrí ni. Ìwọ pàdé àpò pọ̀. Ó lọ tọ́jú tí ọmọ pamọ́. Ìwọ èèyàn burúkú ni ẹ́.
Nice one. So, ó pàpà wá Chioma lọ.
Yes! Mo ti rí Chioma. Mo ti rí Chioma ní tó gbé pamọ́ sí.
Ní sùúrù, ní sùúrù.
Èèyàn burúkú. Oníranù, onínàbì, aṣẹ́wó oníranù.
Lẹ́nu ẹ̀, Bíọ́lá.
Lẹ́nu mi. Tó máa ní wọn ní obìnrin, mánu ẹ. Tọ́wọ́ kìí ṣe ìyàwó mi mọ́. Èèyàn burúkú.
Ẹ ó dẹ̀ ní sùúrù náà. Kí ni gbogbo eléyìí náà? Ẹ kàn fi wá sínú òkùnkùn ní, kí ló ń ṣẹlẹ̀?
Uncle Bíọ́lá, ṣé èké yìí tún lẹ́nu ọ̀rọ̀? Ṣé èké yìí tún lè sọ̀rọ̀ ládùúgbò kan tẹ́ ṣe fún ọmọ yìí?
Kí ni mo ṣe?
Pẹ̀lú gbogbo ìfẹ́ òtítọ́ tó fi wọ̀n sí yín.
Ó ti rojọ́ fún ẹ. Kí ló sọ fún ẹ pé mo ṣe fún òun?
Bíọ́lá, kí ló ṣe?
Kí ni mo ṣe? Tẹ́nì kò ṣe rí. Kí ni mo ṣe?
Ó yá wèrè ni. Mo lè bẹ sọ látẹ̀kùn lè ṣe bí wèrè. Kí ló tó ń gbá mi gbóná? Ó fẹ́ pa mí ni, èwo ni wèrè gan? Mo ní ta ló fún ẹ lóyún? Ó yá, ó lè sọ̀rọ̀. Ó yá, kó sì kò wọlé kò lọ kẹ́rẹ̀. Dídé dédé sí. Mo ní kò lọ kẹ́rẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣàánú mi.
Mo tún bọ́ máa ṣàánú.
Wọ́n ní kí n má sọ.
Wọ́n ní kò má sọ.
Wọ́n ní kí n má sọ fún.
Ta ló ní kò má sọ?
Àwọn daddy ni.
Àwọn daddy, àwọn daddy o?
Ọkọ yìí.
Ọkọ mi ló fún ẹ lóyún.
Ẹ ìyẹn wá ń kọ́. We Africans. I'm an African.
Uncle Pèmísírè. Lẹ́yìn ìgbà yẹn, Bíọ́lá bẹ̀ mí. Bíọ́lá jẹ́ kí n ṣe nǹkan tí ò yẹ kí n ṣe. Èmi àti Bíọ́lá la jọ fẹ́nu kù tá a fi ṣẹ́yún fọ́mọ yẹn.
Ẹ no, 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 no. Má mú mi mọ́ o. Ìwọ àti dókítà ẹlẹ́ṣẹ́yún fọmọ yẹn o. Lọ́jọ́ àgbẹ̀dẹ àlèkíámọ̀ kó lọ mọ̀ lọ́kọ̀ ẹ̀kọ́ ọmọ yẹn máa béèrè lọ́wọ́ ẹ pé Lia ìzọ́nbi kuti láti.
Will you keep short? Kí ló dùn ẹ̀ náà?
Wọ́n lè gbọ́kọ̀ tó sọ náà.
Ọmọ ọ̀dọ̀ ọmọ kékeré yẹn.
Ìgbà yóò tún gbóbìnrin wọlé, ó gbé yín kó sì lè.
Zee, I'm sorry. I'm sorry, Zee.
Bíọ́lá. Dúpẹ́ cousin mi kọ́ lè mi.
Mi kì í ṣe cousin wọn, mi kì í ṣe cousin wọn, mi kì í ṣe cousin wọn.
Shut up. Zee, Zee, sorry. Zee, wallahi, èṣù ni, èṣù ló tì mí. Zee, Zee, wallahi, wallahi. I can't explain. No, I don't have explanation. Sorry.
All right, thank you. Thank you.
Zee, I'm sorry. Zee, má bínú. Zee, má bínú.
Mo ní kò tilẹ̀kùn. Ṣòkòtò mi dájọ́.
Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run jọ, ṣé kì í ṣe ọmọ ọjọ́ yìí?
Ọmọ ìwo lọmọ ọjọ́ yẹn?
Olùpẹ̀ tó ṣe fún
Kí ni mo ti ṣe tójú ò tí ì rí rí ní gbogbo nǹkan tá a sọ yìí? Kí ni mo ṣe tójú ò tí ì rí rí? Ló mọ̀ òun lọ ṣe nonsense tó lọ ń ṣe. Ó mọ́dún wàhálà tí mo ṣe kí n tó kọ́lé ìdáhùn. Wọ́n ní mo ṣe sweat mo kọ́lé mi, ó jẹ́ frustrate mi, ó lé mi jáde kó ònú lé ṣá.
Mi ò tiẹ̀ mọ nǹkan tí mo lè sọ mọ́ báyìí.
Ẹ wo Uncle Bíọ́lá, ẹgbẹ́ yìí bá ṣe o. Tó bá jẹ́rú èmi lẹ bá ṣe, máa treat fuck up big time.
Ẹ̀wú èèyàn, ẹ̀wú èèyàn, ẹgbẹ́ wọ́n bó ṣe sọ̀rọ̀ tí ó gbèdè àbí kò ṣe máa gbá ojú ẹ̀ o. Tó máa sọ fún kí ní obìnrin yẹn, ẹ wọ violence na my name, máa fi yín nọra yín o. See, this is my house. This is my house.
Ó ti hàn sí dájúdájú ọmọbìnrin ló kọ́ ìyàwó mi, ìwọ ló ń kọ́ sí mi. Kò tí ẹ ṣe ìyàwó mi náà, ìwọ ló ń kọ́ obìnrin sí mi.
Èmi tún yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ mi.
It's okay. Má sunkún mọ́.
Sunkún.
Eh?
I'm not crying.
It's okay.
Yóò sunkún o, ayé mi ti bàjẹ́. Ó ti sú mi, bóyá kí fẹ́ kọ́ lọ para mi.
Ah, it's okay.
Torí mo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Kò tó yẹn. Suicide is not an option. Eh? Tó bá para ẹ̀ sìn, amóye obìnrin tọkọ ẹ̀ máa gbé wọlé. Bó tó ọkùnrin burú o.
Mi bọ́bọ́ tí mo fẹ́ ṣe, ó ti sú mi.
But Uncle Biola, ṣé pé wọ́n lè ṣe nǹkan tó tó yìí? Pẹ̀lú gbogbo "I love you, I love you." Pẹ̀lú bó ṣe fi ìfẹ́ òtítọ́ hàn sí wọn. Ah, it's okay. Kí wàá ní mọ́mì ṣe sọ̀rọ̀ tó wà lẹ̀?
Ah, mọ́mì, mọ́mì tó jẹ́ pé in tó dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni òun ló mú sẹ́nu. Mọ́mì sọ pé látijọ́ tèmi ti mú ọkọ̀ wálé, èmi ò lẹ́tọ̀ọ́ láti padà wá sílé àwọn láti wá sùn. Kò sí nǹkan tó lè sọ nípa Bíọ́lá tí mọ́mì máa gbà ẹ́ gbọ́. Mọ́mì ti fi Bíọ́lá ṣọmọ.
It's okay.
Ìyẹn yìí ti pọ̀ jù, ó ti sú mi. Bíọ́lá ti fìyà jẹ mí, mo ti fẹ́ ronú para mi, mo ti fẹ́ lọ kú dànù o.
Ó ṣáà sọ pé Chioma ò kú.
Chioma ò kú. Ọ̀rẹ́ mi, Chioma ò kú. Tí ó bá ṣe ẹ̀mí Ọlọ́run tó manifest nínú ayé mi ló yẹ kí n mú ọwọ́ ara mi báyìí fi pa Chioma ni.
Ó tiẹ̀ dá tó pa, ó tiẹ̀ dá.
Àwọn èèyàn burú o.
Ah, ọkùnrin burú o.
Ó burú gidi gan. Ọkọ mi gbàgbé fóònù sílé ni. Mo ṣàkórí tí call kan wọlé sórí fóònù ọkọ mi, wálé fọ̀gá, wálé fọ̀gá. Tí mo ṣe gbé call yẹn báyìí, tẹ́nìyẹn gbóhùn obìnrin, bó ṣe pa fóònù nìyẹn. Mo bá ń pè padà, kò bá gbé call mọ́. Mo bá dá ìnọ́mbà yẹn sórí fóònù mi, ló bá di Chioma.
Chioma.
Mo kò rí message òun àtọkọ mi ni, "I love you, when are you coming? My wife is travelling. You can come by kíní kan, you can come by." Ọkọ mi ti send owó sí Chioma. Ó ní mo ṣe decide láti padà wálé, mo ṣe rí ọkọ mi pẹ̀lú òṣì tó ṣe.
Ó ga ọ, it's okay, má sunkún mọ́. Ó ṣáà ní oyún inú Chioma ti bàjẹ́ báyìí.
Ó ti bàjẹ́.
Ó ti ẹ̀dá. Ire wà nínú ibi, ibi wà nínú ire. Sórí ti Chioma yẹn, àbọ̀ wá bá ní. Ibo ló wà báyìí?
Chioma wà lọ́sípítù, lórí burúkú rẹ̀ wà lọ́sípítù.
Ọmọ yẹn kò lè change. Sórí ti ọkọ ẹ̀ yẹn, tó ń kú Bíọ́lá yẹn, a gbọ́dọ̀ fi iná rà á lára kó lè mọ bó ṣe ń jó èyìn. A ṣáà lè sọ pé kò yan àlè.
Mi ò lè yan àlè, mi ò lè yan
A lè sọ pé tó gbogbo ìwà tó ń wù kó wá sọ pé òkè torí ẹ ò fẹ́ yan àlè. Ẹ́ ọkùnrin burú o. Ọkùnrin burú o. It's okay.
Mo pé mo ti ṣe jọ̀ọ́ dáríjì.
Chioma, kí ni mo ṣe fún ẹ tó fi ṣàdúró nǹkan báyìí fún mi?
Jọ̀ọ́ dáríjì mi. Mo pé mo ti ṣe. Jọ̀ọ́, àwọn nọ́ọ̀sì sọ fún mi pé wọ́n ló gbé mi wá bí. Ah, mi ì lè bìlí kò lè ṣe fún mi, jọ̀ọ́ dáríjì. Dáríjì mi jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run.
Pẹ̀lẹ́. Báwo lára ẹ̀ ń sìn? Chioma, ìwọ làwọn rí.
Mo fẹ́ kó o ṣe oore kan fún mi.
Kò sí nǹkan tó bá ní kí n ṣe fún ẹ tí mi ò lè ṣe fún ẹ. Kò tó bá yẹ pé tó kọ ẹ náà ni èmi náà regret actions mi. Mi ì dẹ̀ ní bọ́kọ ẹ ní kókó papọ̀ mọ́.
Mo fẹ́ kó o kúrò nínú ìlú yìí fún mi. Mo fẹ́ kó o rìn jìnnà réréré. Mo fẹ́ kó o stop existing. Mo fẹ́ kó o remain dead.
Ah.
Tí ò bá yé ẹ, jẹ́ kí n jẹ́ kó yé ẹ. Nǹkan tó ń try àti sọ fún ẹ ni pé kó jìnnà sí gbogbo àwọn tó mọ̀ wá pọ̀, kó dàbẹ́ ni pé o ò sí láyé mọ́. O gbọ́ àbó gbọ́? Ó wá ní kíni? Ọ̀gbẹ́ni kó yá gbọ́ nǹkan tó ń sọ fún ẹ.
Àbó ò ní lè ṣe.
Kò ṣe pé mo ní lè ṣe, ó kọ̀ gbèrò ni.
Ṣé o mọ̀ pé mi ò bínú tẹ́lẹ̀? Ìsinsìnyí mo ṣe máa wá bínú. Mi ò fẹ́ kán gbóhùn ẹ mọ́. Mo fẹ́ kó lọ start a new life. Mo fẹ́ kó o jìnnà kí n ba lè ráyè ṣèfẹ́ inú mi.
Kò sí nǹkan tó bá ní kí n ṣe tí mi ò ní ṣe, máa ṣe. Máa ṣe. Adéjọkẹ́, mo mọ̀ pé ò ń bínú sí mi jù, má bínú.
Chioma, Chioma, kí n má bínú sí ẹ. Jọ, ṣé ìwà ló wù yẹn? Ò ń bá ọkọ rẹ sùn. Ó tún ṣe débi pé o lóyún fún. Tó dẹ̀ mọ́ pọ̀ rẹ̀ wá ń wá oyún. Ìkà ni ẹ o. Ìkà ni ẹ o. Olóòórùn dẹ̀ ni ẹ, onídọ̀tí. Ah, ó jẹ́ ni tó bá ṣe, tó bá yẹ pé mi ló bá ṣe o. Èmi Adéjọkẹ́, ah, máa pàdánù ni. Máa treat fuck up a big time.
Mr. Bọ́lárinwá.
Don't call me Bọ́lárinwá. Just call me Bolly, Bolly D. Bolly D is fine.
Okay, Uncle Bolide. Ọ̀rẹ́ mi lòun ti ṣàlàyé everything fún yín.
Ó explain for me, but kò explain for me dáadáa.
Kí ni òye ẹ? Mo sọ fún ẹ pé ọkọ ẹ ó ń cheat on her. Ó fìyà jẹ, àwa náà dẹ̀ fẹ́ fìyà jẹ. Kí ló yàtọ̀ sí nǹkan tó sọ fún mi?
Ah, ẹ wo, kò parọ́ uncle. Ọkọ mi ti fìyà jẹ mí gan. Ó fìyà jẹ mí gan. Mo fẹ́ kóun náà feel pain tèmi náà feel lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo kàn fẹ́ kẹ́ wá act like àlè mi, kóun náà máa rí.
Oh, okay. Ah, ìyẹn tiẹ̀ ló kéré jù. Ṣòro èmi tó ń wò yìí, mo ti pẹ́ lórí street gan-an. Ah, ah, irú iṣẹ́ yìí ló kéré jù nínú iṣẹ́ tó gbé fún mi. Kí n act like your boyfriend. Ṣòro èmi tó ń wò yìí, kò sí nǹkan tí mi tí ì ṣe o. Name it. Anyway, tó bá ti lè sanwó mi.
Má san, I will pay.
You will?
Yes, I will pay.
Ṣòro, holiday. Tó pátápá ọmọ ọ̀gbẹ̀rì, àkẹ́kọ̀ọ́ máa wọ bẹ́ẹ̀. Èèyàn mi lélẹ́yìí, she's my friend, like my close friend. Má ṣàwó lè o.
O ti fún èmi ní iṣẹ́ náà. Ah, ẹ kì í charge and bill mi, ẹ kì í fún bills now. Ah, my baby, 5 million péré lówó mi jàre.
Uh-uh. That's too much.
Ah, máa fún wọn. It's not too much. It's not too much. In as much as tó bá ti ṣe nǹkan tí máa fẹ́ fún mi, máa fún yín.
O má bother rẹ̀, yẹn ló kéré jù tó bá lè sanwó tèmi. And ṣé ọkọ ẹ ò ní fẹ́ lọ go violent in between me and you?
At all, at all, sir. At all, sir.
Tó bá tiẹ̀ sọ pé orí òun tiẹ̀ lọ yí àbí ó fẹ́ máa act funny, èmi máa yí lọ́rùn ni o. I'll waste him straight up.
Ẹ má waste ẹ, ẹ má yín lọ́rùn ẹjọ́ torí Ọlọ́run. Mo kàn fẹ́ kó feel pain, kóun náà sun ẹkún, kó wà nínú yàrá báyìí kó máa dá sun ẹkún nǹkan tó ti ṣe fún mi. Ẹ má yín lọ́rùn ẹjọ́.
No long talk jàre. Ìgbà ló fẹ́ ká bẹ̀rẹ̀?
Tó bá ti ready, àwa náà ti ready. As soon as possible.
Tí màá ti ready. Tẹ́yìn bá ti sanwó fún èmi, iṣẹ́ ti bẹ̀rẹ̀ ńsìn.
No problem. Ẹ pé account details yín, sir.
Diamond Access.
Okay.
00.
Gbogbo nǹkan tẹ́ rò pé ìyàwó yín ṣe kò sí ìtò ṣe, a plan ẹ̀ ni.
Ṣé pé kò sí nǹkan kan láàárín?
Kò sí nǹkan.
Náà ní jẹ́.
A kò plan ẹ̀ ni, a fake ẹ̀ ni.
Ọlọ́run máa jẹ́ kí n rádọ́wọ́ tó máa jẹ́ kí n yàlè láyé mi.
Kò ní bàjẹ́ fún ẹ. Kò ní bàjẹ́ fún ẹ. Bíọ́lá, ó lójú tí o. Ó gbọ́ gbogbo ẹ̀sùn tó kà sílẹ̀ fún ẹ.
Ọ̀hún ti overplay ẹ.
Ẹ jókòó, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ jókòó náà. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ jókòó. Ẹ jẹ́ ká fún Ọlọ́run ní oore ọ̀fẹ́ àti ẹ̀ ti gbàrin wa kọjá. Bíọ́lá, Bíọ́lá. This is the first time in my entire life tí màá rẹ́ni tó ṣẹ̀ tó dẹ̀ tún lẹ́nu tó ń dá tó ń ṣe bíi pé ẹ ó jàre.
No, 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 pèmí sí pèmí sí rẹ̀ part tó ṣe sọ ń sìn ni mo ṣẹ̀ṣẹ̀ rí ọ̀rọ̀ dìmú.
Ṣé politician ni ẹ ni?
Tó bá ṣe wọ́n náà ńkọ́,
Òun àtọmọkùnrin yẹn máa ń dí mọ́ra wọn.
Ṣé ọmọ kan tó jẹ́ kọ́mọ igbó tù ṣá?
Tó bá jẹ́ pé mo ti yìnbọn pa ọmọkùnrin yẹn ńkọ́, àbí mo dá sídìí sí lára ńkọ́?
Ó dàpọ̀ sick upstairs. Kálóbìnrin mi ni ló lọ frustrate ayé ẹ̀ bó ṣe frustrate ayé ọmọ yìí. Ó mọ nǹkan tó máa ti ṣe fún ẹni.
Kí ni, kí ni, kí ni?
Ó wà lára àwọn tó máa ń jẹ́ kó bú ọkùnrin o. Ó wà lára àwọn tó jẹ́ kó bá bú ọkùnrin.
Kí ni tó ṣe yẹn? Tó bá jẹ́ pé lóòótọ́ ó ṣe, kí ló expect?
Ó mọ nǹkan tó máa ṣe ní lọ bẹ̀ ọmọbìnrin.
Ah, no.
Lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ kó dẹ̀ dáríjì ẹ̀.
A máa jọ Èmi sì rí, a máa jọ bẹ́ra wa ni, a jọ ṣẹ́ra wa ni.
Ó dà kó
A sọ sọ́rí, mi náà sọ sọ́rí fún.
Ẹ má bínú, mo fi Ọlọ́run bẹ̀. Kò ní rógun ẹkún. Ẹ jọ nítorí Ọlọ́run, mo bẹ̀ ẹ́.
Bẹ́ẹ̀ nǹkan ló ṣe máa gbọ́.
Ó dà, má fọwọ́ kàn mí o, má fọwọ́ kàn mí o. Ó rò pé ọmọ ilé ìjẹ́ àbúrò mi kí n máa wọ ẹran, má ti gbé kí ni má ti làámọ̀ ẹ lórí. Nuisance.
Òun ṣe bó ṣe máa gbọ́ nìyẹn.
N tó dùn mọ́ mi inú jù pẹ̀lú gbogbo ẹjọ́ tẹ̀ rò kalẹ̀, ẹ fẹjọ́ yín sùn àwọn parents yín, because kánà ti lọ gbọ́ sí ni ó ṣeé ṣe kó má ṣe yanjú mọ́.
Ẹni mọ̀gùn, ọmọ awúlẹ̀ gbọ́rọ̀.
Ọkùnrin ní sí ẹbí ọlá fìyà jẹ mí.
Ọmọ awúkọ gbìngbìngbìn bí Ọmọ agùnfẹ̀ gírí bí ẹni òjò kù.
Lẹ́nu sọ́n jáde.
Èrè ló ti ń bọ̀, ò pọkàn fún mi wá. Èmi náà ní ogún ṣùgbọ́n fún ẹ lágbẹ̀dẹ. Ọmọ àgbẹ̀dẹ mi sùn sí wọn. Èjìdá àròdò kínní. Àwọn ọmọ àgbẹ̀ wọn máa sọ lọ́nà oko. Wọn láyé ránfẹ́ tí mú mi nínú jẹ. Èso bá ṣe wọn. I love you.
Ò ní rógun ẹkún jáde.
I love you. I miss you.
Ló ṣe hype man.
I'm sorry. I'm so sorry.
Ẹ ṣàgbà.
Kí ni?
Congratulations.
Ẹ ra mọ́tò ni àbí ọ̀rọ̀ ni? Subhanallah. Subhanallah. Wẹ̀wẹ̀ ọkùnrin yẹn ní kò sí ní ọkùnrin yẹn kò.
Kò sí nǹkan tó jọ. Ẹ̀yin lẹ ní.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Alhamdulillah.
Olóhùn ti ṣe. Olórí burúkú Tó sì lọ jàre.
Kí ló ń tẹ́ máa kọjá? Ó ti ṣe o.
Bàbá ti ṣe o. Ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o. Ah! Ah, ìròyìn ayọ̀ lélẹ́yìí o. Èlò oníṣìnà. Sábà ń dáríjì, bá ń dáríjì àwọn akùnrin wèrè níwá o. Olúkálùkù wa là ń gbé cross wa káàkiri. Ó ti yẹ, bá ń dáríjì.